Wọ ọkọ tó ń fẹ́ yàwó, sírò gbogbo ẹ̀ pé sọ̀dá àti ìyàwó rẹ̀. Mo rò pé ń yé wa. Sírò rẹ̀ yàtọ̀ sí ìtàn bá pè lẹ́kùn tó gun àwọn ará ilé wọn. Èyí tí wọ́n ló fún ìyàwó rẹ̀, o ti náwó nìsín ti lọ bí half a million naira látàrí ragbára wo ragbára wo ra gbogbo ẹ̀. Gbàtí wàá fẹ́ yàwó tán, nígbà tí wàá fẹ́ yàwó wọn á ní sọ̀dá àti 2,000 ni. Sẹ́mi péjọ tí obìnrin yẹn tó bá ronú ipò ọ̀fẹ́ fẹ́ ọkọ mọ́, ó sì gbọ́ ọ̀nà ìdánilẹ́kọ̀ọ́ pé kíní kan jẹ́ kólọ̀, èèyàn fẹ́ bọ́ kọ́lẹ̀. Wọ́n ní tí wọ́n bá sì bọ́ kọ́lẹ̀, sọ̀dáàkì tó fún yàn èèyàn kàdá padà, ọwọ́ kó 2,000 wá ipò fẹ́ bọ́ọ̀lẹ̀. Rárá o, 2,000 báwo? Half a million naira lánàá. Mo rò pé yé wa. Ṣé gbogbo tí wọ́n fún un tí ìbá ti kọ́ fẹ́ fẹ́, kí ló fi ṣe? Ṣé ìwọ ti jẹ́ láti dáwó tiẹ̀ nù? Ẹ̀ dáhùn. Tó ṣèbí tó kọ́ fẹ́ fẹ́ yàwó ló fi ra gbogbo tó ara kò burú, ẹgbẹ́ kékeré gbogbo tá a ra half a million lọ́jẹ́ papọ̀ mọ́ 2,000 tá a fún ẹ, sọ̀dá àkìlà ọkà gbogbo ẹ̀ fún ẹ̀yin lẹ break down rẹ̀ sí gbogbo tẹ́ break down rẹ̀ sí, wàá sanwó padà. Tó bá ti san padà, you are now free to go. Ẹ̀ka gbọ́ mọ́ ara ẹ̀ lóbi mọ́ ara ẹ̀. Ẹ̀ ó túmọ̀ sí pé ńgbà tó bá fẹ́ fẹ́ yàwó, èsì kọ́ wa lọ di 2,000 sínú ẹnbúlọ́pù, ọwọ́ ẹgbẹ́ kó fún sọ̀dá àkìlẹ̀ nu ká ńgbà tó ká tákàdá mélòó nù mẹ́rin tó wọ́n ní sínú rẹ̀ dùn sí ṣé kọ́ sọ pé nù òdùn sí ní kẹ́tù gbé tàbí ọmọ ẹjọ́ kẹjọ ẹ̀kọ́ 2,000 fún yẹn, ẹni sínú rẹ̀ dùn sí, sínú yín dùn sí òye ẹtún ní alákòó lórí 2,000. Subhanallah. Torí di eléyìí gbogbo ẹlẹ́sìrò wípé sọ̀dá àti tí wọ́n fún ìyàwó rẹ̀. Eléyìí túmọ̀ sí pé àgbọ̀dọ̀ fóbìnrin lórí báyìí fún sọ̀dá àti, àgbọ̀dọ̀ fún sọ̀dá àti. Ṣùgbọ́n o, Ànábì sallallahu alaihi wa sallam wọ́n fi hàn pé bí sọ̀dá àti bá ti ṣe kéré sí, bẹ́ẹ̀ lóbìnrin náà lágbàrúkà sí. Ṣùgbọ́n kò túmọ̀ sí pé káwá fún sọ̀dá àti owó pọ́ọ́kú. Àtòrí pé màá dé wọn lànà sallallahu alaihi wasallam gba sọ̀dá àti 500 dirham. So 500 dirham ó ti lé ní àfẹ́ mílíọ̀nù náírà. Ní máa fún yàn ní máa gbà. Wọ́n sì ní Ali ibn Abi Talib ó fẹ́ Fatima pẹ̀lú tó kéré sílẹ̀. Bí ìgbà tó ń pè ní khamsatu dirahim, dirham 5, ó kéré jọjọ. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ bágbára rẹ̀ bá ti ṣe máa. Ó mẹ nínú àwọn obìnrin tó ní kọ́ fẹ́ mi lórí pé mi ní gba sọ̀dáàkì, ọgbọ́dọ̀ gbà ní, ọgbọ́dọ̀ gbà. Nítorí pé ẹ̀ta jẹ́ kátó fẹ́rẹ̀ ẹni ẹ mẹ́jọ ó ṣe yín. Tóbi bá fẹ́ ọ tán, èèyàn burúkú lọ́dà èmi ìta ní ògbóró. Àmọ́ kó tó fẹ́ ọ, masha Allah, masha Allah, tọ́ba ti rí ọ, orí tí ń hó sẹ́. Àmọ́ gbà tó fẹ́ tán, tani kalẹ̀kùn èmi ọkọ rẹ náà ní bá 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 ṣe wọlé. Tó nítorí pé ní ìsìn ó ti parí. Torí di eléyìí bẹ́ẹ̀, obìnrin ọ̀gbọ́dọ̀ tán jẹ́ ikú nígbà sọ̀dá àbíkú ọlọ́mọ àwòrán ó fún sọ̀dá. Ẹni tó sọ fún ọgbà Al-Kùránì ní kó oògùn mi, tó bá ti fún mi lálùkùránì ó ti parí sọ̀dá àkè mi. Ó tún gbowó, ó tún gbowó, torí níjọ́ tí ọdẹ orí ọ̀bà àdé tí ó ti gbé lolo fún mi, tó mú Al-Kùránì tó lámọ́ lórí, yóò ti gbàgbé tí rọ náà ni sọ̀dá àkì rẹ mi. Torí di eléyìí mẹ́jọ wọ́n tán jẹ ẹjẹ ló ti ṣe jẹ́ nínú òfin ṣẹ̀ríà. À ń fẹ́ kí tá a bá sì gbéyàwó, kájí káwọn èèyàn mọ̀, kájí káwọn èèyàn mọ̀. Ìgbéyàwó ó yàtọ̀ sí kókò. Ẹ jẹ́ káwọn èèyàn mọ̀ ìgbéyàwó lẹ̀ ń ṣe wọn mọ̀. Àmọ́ ẹ gbọ́dọ̀ ṣe tọ́takùtọ̀ lọ́hùn nítorí kí wọ́n lè bá a mọ̀. Ẹ gbọ́dọ̀ ṣe tẹ́ẹ̀fì lùgbọ́ lọ́hùn nítorí káwọn èèyàn lè bá a mọ̀. Nínú tẹ́ẹ̀sì láti jẹ́ kí àwọn èèyàn mọ̀ pé ẹ ṣègbéyàwó, òun náà ní káwọn obìnrin ọmọ lu sákàrà fáwọn obìnrin ẹgbẹ́ wọn, káwọn obìnrin ọmọ lu sákàrà fáwọn obìnrin ẹgbẹ́ wọn. Eléyìí ọ̀nbẹ nínú kẹtẹ́sì Islam faramọ́, torí káwọn èèyàn lè bá a mọ̀ wípé wọ́n ń ṣègbéyàwó. Tọ́ nítorí pé Ànábì sallallahu alaihi wa sallam Ó sì tún bẹ nínú tẹ́ẹ̀sì táwọn yóò fi mọ̀ pé wọ́n ń ṣègbéyàwó. Ìgbégbà tẹ́ ẹ máa ń sọ̀rọ̀ nípa ìgbéyàwó mi tẹ́ ẹ bá jókòó sí, ẹ gbọ́dọ̀ dákẹ́ jẹ́ kẹ́nìkan máa ké. Ìgbésọ̀ wọn ní bàbá alágbájá ló fi fún ọ tí ọba sí gbòǹgbòǹ. Kí wọ́n ló sọ pé mo gbà á, ọkọ ìyàwó ni mo gbà á. Ní àwọn arọ wáàsì. Bàbá tí gbòǹgbòǹ bá ń bẹ àbùkátì lẹ́yìn mọ́. So nítorí kó wá nù hadith báyìí sallallahu alayhi wa sallam, wọ́n ní faslu ma bayna al-halal wal-haram as-sawtu wad-duffu fi an-nikah, rawahu al-imam an-Nasa'i wa huwa hadithun hasan. Ìyàtọ̀ tí ń bẹ láàrin ìyàwó ṣíṣe ètò Ọlọ́run bá fẹ́ àti zina, òun náà ni gbígbóhùn sókè tí máa wáyé àti sákàrà táwọn obìnrin máa ń lù fúnra wọn níbi ìgbéyàwó. Tani ó ṣe zina tí ó tún máa pariwo sọ́wọ́? Tani ó ṣe zina tí ó tún máa lu sákàrà tí wọ́n máa lu bàndírì pé ẹ mọ̀ kó oríire òní o, mo ṣe zina o, ẹ kó orí àti lápá orí rẹ̀ ti dàrú tipẹ́. So àmọ́ ẹni tí ń ṣègbéyàwó, wọ́n pariwo, àwọn èèyàn ọ̀gbọ̀, àwọn obìnrin ó tún máa lu sákàrà síra wọn létí. Gbogbo eléyìí ìyàtọ̀ tí ń bẹ láàrin bá àṣìgbéyàwó yàtọ̀ sí pé àṣìgbéyàwó ni. Ó wá lọ hadith ètò wa bí sanadin hasan. Ànábì sallallahu alaihi wa sallam wọ́n bi Àìṣà léèrè. Wọ́n ní ọmọbìnrin tí ń bẹ lọ́dọ̀ lágbájá tọ́jà lámúlétì wa, ọmọdé yẹn kó wọ́n sì sọ̀rọ̀ rẹ̀ sí náà. Àìṣà ni a ti sin lọ́lé ọkọ ni, a ti sin lọ́lé ọkọ. Kí á lẹ́rìí wọ́n ní asàdó àgbọ̀lọ́jọ́ lálùbáríkà Ọlọ́run forí sí kìnnìkan kìnnìkan bẹ́ẹ̀ ni a ti máa gbé ẹ̀yìn ìyàwó ní mẹ́ni. Tọ́ ànábì ni lọ́ba parí, wọ́n parí àsọtù bẹ́ẹ̀ lọ. Ẹ pín àwọn ọmọge ẹgbẹ́ rẹ̀ tí wọ́n lu sákàrà sílé tí wọ́n kọrin fún un. Àìṣà ni kí ló wọ́n máa wí? Ẹ̀rí nǹkan mẹ́rin. Àìṣà ni kí wọ́n máa torí pé wọ́n máa ẹgbẹ́ kan lọ́ọ́ máa creativity ẹ̀yẹ tí ò wúlò. Àìṣà ni kí wọ́n máa wí. Ànábì wa sọ fún wa hadith yẹn wọ́n wá bí sanadin hasan. Ànábì ni ataynakum ataynakum fahayyuna nuhayyikum. Àwa bá yín, àwa bá yín, ẹ kí wa báwa náà kí yín. Yẹn tó gbà táwọn obìnrin máa ń gbéyàwó bọ̀, yẹsì pé wọ́n kàn dákẹ́, tí wọ́n dákẹ́ bí ẹni tó gbé ẹnu tó gbé tìrì àtàkùn rẹ̀ falágbáfọ̀. Sẹ̀sìn ọ̀gá àwọn ọmọ màmá wa láyé jọ́n, masha Allah, masha Allah. Ike àgbéyàwó lọ ilé ọkọ rẹ̀ tí wọ́n máa kọrin tí wọ́n máa lu sẹ́yìn láyé jọ́n, kò sí tó burú nu eléyìí tó bá ti sẹ́kọ̀ àwọn obìnrin sóbìnrin. Táwọn ọkùnrin táwọn arí láyé ìsìn náà lọ yà wá lẹ́nu. Ẹ̀ka ọkùnrin gàgàrà gàgàrà kan ní láàrin àwọn obìnrin. Ẹ máa lu bàbí lọ́jọ́ kékeré kí ni sí ọ kí ni dọ̀ọ́lá láì lè tí kàn. Sẹ́yìn lọ́kàn fún ọ, èyí dàbí ilé ẹ̀kọ́ tó parí olódo. Gbogbo àwọn ẹlẹ́gbẹ́ tó fẹ́ nílé kí ó ní máa ń luyún. Sẹ́yìn bẹ́ẹ̀ nu kí ó. Àwọn obìnrin ló lè yún. Ànábì kọ́ wọn kọ́ ni pé àwa bá yín, àwa bá yín, à ń kí yín, ẹ̀yin náà kí wa. Tọ́ lawla dhahabu al-ahmaru ma hallat biwadikum. Wọ́n ní tí o bá sí ti gold pupa tá a wá mú lè yín, kí làbá wá sí ládùúgbò yìí? Àbí òye wa, gold pupa tá a wá mú torí èèyàn wá jàmá, èèyàn wá ewùjọ tó ti ń tọ́ ọmọ bọ̀, ewùjọ dídákú, ewùjọ rírí jẹ fóbì, ewùjọ àìrí jẹ, ewùjọ wọn lé ọmọ sùkúù, ewùjọ wọn lé lé kí ó, ewu gbogbo wàhálà tóbi sí. Wọ́n sì wá mú ọmọ wọn kú lọ́dọ̀ wọn kí ẹ̀ wọ́n á dùn wọn nú, kí gbogbo ọkàn lọ sí i gbígbà tẹ́ ẹ sọ ẹ kí alùsùnà ni alùsùnà yìí sọ̀rọ̀ ànábì wa ni ọ̀gá wa nù. Torí àwọn ẹlòmíì wọ́n kàn fún súnà túmọ̀ burúkú ni, wọ́n fún túmọ̀ kí túmọ̀ àwọn èèyàn wọn kórìíra súnà torí àwọn tí ò da, àwọn tí ò gbọ́n, tí ò mọ súnà. Ọkàn máa Kambalism ó sọ̀rọ̀ rẹ̀ ó wá kó ṣe súnà ìyàwó náà là ń ṣe náà là ń gbọ́dọ̀ sọ̀rọ̀ ẹnìkan ní akórí o akórí rẹ̀ ṣe tó di ẹrẹ ọlẹ́ ẹ so nítorí di eléyìí ànábì wa ní kó alẹ́ kan yẹn àdìsí ọ̀nà tó sì gbà ọ́ dáa. Wọ́n ní walawla al-hintatul hamra'u ma saminat adarikum. Wọ́n ní tí o bá ṣe alikama aláwọ̀ brown, aláwọ̀ kùmádì táwọn ọmọge yín jẹ, wọn bá ti sanra. Kò kọ́jọ́ pé ọ̀rọ̀ ni wọ́n máa sọ fún wa. Ẹ̀wọ̀n kan mẹ́nu tí wọ́n náà dún àbí òní dùn. Ìyá ọmọ gbọ́dọ̀ máa rántí láéláé. Àjọ wọn gbé Haúsá lọ, wọ́n ní ataynakum ataynakum fahayyuna nuhayyikum. Àmọ́ kà wá ni wọ́n sọ lódúdú ní kékeré. Sọ eléyìí fi hàn yín sunna Anabi sallallahu alaihi wasallam fi ká gbọ́ yìí torí ká lè bá a lò dáadáa. Wàá túmọ̀ sí kọ́ ọlọ́pàá àwọn bàbá alápàlà o. Àbí òye wa, àwọn bàbá nǹkan tí wọ́n máa gbé tẹ̀bí ìyàwó náà ṣe àyàwó náà ṣe àmọ́ bí ẹ̀yin ọ̀daràn yìí kọ́ la pè. Àbí kọ́ ọ̀rọ̀ bàbá fújì. Àbí òye wa pé à ń fẹ́ kẹ́ bá wọn sọ̀rọ̀ sínú orin tẹ́ kọ́ wọ́n ní ẹ dákun tó lórí ní ọ̀rọ̀ sí kan lẹ́nu bàbá ọ̀daràn. Wọn lọ́rọ̀ sí kan náà fẹ́ sọ fún tani torí tó bá tọ̀rọ̀ sí bá wọn wúlò káwọn sọ fúnra wọn. Torí di ilé ìjọba ti ṣe jẹ́ mẹ́rin. Tí ẹ bá fẹ́ yàwó ńkọ́, èèyàn fẹ́ yàwó, bàbá ló fi fún yàn, ẹlẹ́rìí méjì jẹ́rìí sí a máa ní mẹ́jẹ yàn gbọ́ o. Ó di ọwọ́ yẹn ẹ̀yìn ẹlẹ́rìí yẹn ẹ gbọ́dọ̀ sọ fẹ́ni kankan o. Gbogbo tí níyàwó alákọ̀ọ́kọ́ lé ọwọ́ àlọ́ fẹ́ yàwó kejì kọ̀rọ̀ ọ̀fẹ́ pamọ́. Lábẹ́ òfin ṣẹ̀ríà igi yẹn ti so torí pé ta ló fi fọ́ bàbá. Ẹlẹ́rìí méjì tó dúró déédéé wọ́n sì jẹ́rìí sí ìyàwó rẹ̀, ṣùgbọ́n tẹ́ ẹ sì wọ́n dáa. Torí wọ́n tako ntí sẹ̀rí àmú wa pé bá a bá fẹ́ yẹn tí káwọn èèyàn mọ̀ bá fẹ́ nítorí àbámà, torí káwọn bá máa fẹ̀sùn kára wa lọ́la. Pẹ̀lú ìtì máa ń ṣẹlẹ̀ nígbà tí ọkùnrin bá jẹ́ pé ń bẹ̀rù ìyàwó tó wà lé pé kò gbọdọ̀ gbọ́ kó tó fẹ́ ìyàwó mi yọ pa ọ́, bí kò náà ti lérí sí pé à níjẹ́ tó máa fi lè kọ́kọ́ fẹ́ ìyàwó mi lòún sì pa ọ́. Wọn náà bá wá di ọkùnrin jọ lé dá ọ̀hún ha máa pé kí ni máa fi ọba lọ fẹ́ yàwó lẹ́yìn òjì ọmọ títí ìyàwó fi bímọ márùn. Tó eléyìí wọ́n pè ní nikahu sirr lọ́nà àwọn fuqaha láyé jọ̀ọ́. Láyé ìsìn àwọn fuqaha wọ́n pè ní nikahul misyar, ó sì wọ́pọ̀ láyé ìsìn gan pàápàá lẹ̀ lábáwá, nítorí pé àwọn ìyàwó tí wọ́n la sabiqa wala lahiqa, wọn gbọ́dọ̀ bó omi ò sì gbọ́dọ̀ wọlé lẹ́yìn. Torí ẹ̀ wọ́n yà fẹ́ mi ta ẹlòmíì ti ní mẹ́rin pérépéré tọgbà ilé ọ̀tọ̀ọ̀tọ̀ fún kálukú. Ńgbà bá gbọ́ fẹ́ travel àwọn ní mítìn kan bí iṣẹ́ tọgbà ọ̀tọ̀sẹ̀ kan ẹ̀rọ pé tí wọ́n bá wọn nu ńgbà tẹ́ ẹ̀dí kọ́kọ́ sòótọ́ wọ́n ti fẹ́ wọn ta tọ́. Apá kan nínú àwọn aṣíwájú wa rere wọ́n ló wù àwọn wọ́n jẹ́ pé wo gbàtà bá sì gbéyàwó tábà sọ èyí kájọ́ máa jẹ́jọ́ jimá kò sẹ́ẹ̀rì kan fún ṣùgbọ́n ó wù àwọn bẹ́ẹ̀. Gbọ́dọ̀ àwọn kan tó sọ yìí pé ó wù àwọn wípé kọjá pé gbogbo àtàbà so igi kọ́ máa jẹ́ rọ̀lẹ́, kọ́ máa jẹ́ rọ̀lẹ́. Wọ́n sì má dìtì kan wá lórí ẹ̀, má dìtì yẹn ọ̀fẹ́sẹ̀ nílẹ̀. Ẹ̀ tó bá sì gbéyàwó ẹ̀ kó ṣe wàlíìmà, ẹ̀ kó ṣe wàlíìmà. Wàlíìmà ó náà ló ń jẹ́ tá a sì tá a pè àwọn èèyàn wá jẹ. Ẹni tí ó wá sí wàlíìmà ètí sẹ́rí àtọ́ka sí òun náà lọ́kọ ìyàwó. Wàlíìmà yẹn kì í sì sọ̀rọ̀ yẹn sunnatun mu'akkada, sunnatun lágbára ni èyí tí ó yẹ ká pàtì. Torí bá Nabi sallallahu alayhi wa sallam wọ́n sọ fún Abdulrahman ibn Awf nígbà tó fẹ́ yàwó tó ní kóró gold ló fi ṣe sọ̀dáàkì fún yàwó. Ànábì wa sọ fún pé ọ̀lẹ̀ walau bi sha, wọ́n ní ṣe wàlímà kódà kí n tó fi ṣe wàlímà ó tóbi tó, kó tóbi tó àgùntàn, kí n ṣe pé kó kéré bí àgùntàn, kó tóbi tó àgùntàn. Torí gbogbo ìyàwó tí Ànábì gan fẹ́ sallallahu alaihi wa Ìyàwó kan ṣoṣo lànàbì fi tánàbì pàkùtà. Àwọn yòókù wọn kàn rẹ ẹran wọn dà búrẹ́dì sómi ọbẹ̀ ni. Kálukú sì máa jẹ́ tìdùnnú tìdùnnú. Ilé tó túmọ̀ sí pé Ọlọ́run bọ̀ la wàhálà bọ̀ wá lọ́rùn, ẹ má jẹ́ àlà wàhálà bọ̀ra wá lọ́rùn o. Ẹni tó bá lágbára láti pa màálù ìtọ́lọ̀ fún lágbára rẹ̀. Ṣùgbọ́n má tàkà láfa o, wípé nílùú tí wàá bí àti ní gbogbo ilẹ̀ káàró jíire, gbogbo ẹjọ́ bá ti ṣe ìyàwó tí ọba ti lè pa màálù olòṣì nìyẹn. Má lọ dáwọ́lé tágbára rẹ̀ ọ̀ká o. Má dáwọ́lé tágbára rẹ̀ ọ̀ká. Torí pé ànábì wa ni ọ̀gá wa. Gbogbo ìyàwó tí ànábì sallallahu alaihi wasallam fẹ́ ẹyọ kan ṣoṣo ńlọ́sẹ̀lẹ̀ nípa ànábì sallallahu alaihi wasallam pa kíni wọ́n pa kùtà. Abdulrahman ibn Awf olówó sí olówó ó ní kóró gold ìlú ń fún ìyàwó òun ní sọ̀dá. Sẹ́wọ̀n kíkì ìṣòwò kékeré. Ànábì wa sọ fún ọlá olówó tó jẹ́ wọ́n ní ṣe wàlímà kódà kí n tó fi ṣe wàlímà tóbi tó àkùtà. Gbèsè pé kó kéré bí sẹ́wọ̀n tó gbà tí nàkúnà pọ̀ láéláé kó kéré bí àwọn àbá mi ọmọ tutukutu ní tí gbogbo àwọn olùmọ̀ tó sì sọ̀rọ̀ nípa àdìsí yẹn sọ ni pé kódà kó tóbi bí àkùtà. Ètò túmọ̀ sí kó tóbi. Tani ó ṣe wàlímà? Ọkọ ìyàwó ni onírèlé dé bá plọ́ọ̀sì bá wọn. Bàbá ìyàwó orí náà ló dé bá wọn náà. Ìyá ìyàwó eré lọ́sẹ̀lẹ̀ sáwọn náà. Ṣùgbọ́n tẹ báwo lágbà bòmí máínọ̀sì ni. Nípa pé bẹ́ẹ̀dì rẹ̀ ó gbófo. Zainabu ń lọ. Ní alẹ́ náà wọ́n ń dunnú wọ́n yọ ẹgbẹ́ sí ẹkú àyọ̀mọ́wọ́ ní ẹkú kínní. Nígbà tó bá kó àwọn nìkan lé tó máa wo bẹ́ẹ̀dì Zainabu Allahu Akbar. Láì tí ìkú Zainabu fa Allahu Akbar. Òye àná òye àná ní tó Ọlọ́run ṣe bẹ́ẹ̀ gbé rẹ̀ kọ́lọ́n fún ní kọ̀ọ̀kan balẹ̀. Sẹ́mi báwọn tiwọn èèyàn lọ ọlọ́kó lè tiwọn ni. Torí ẹ̀ ló ti jẹ́ kó fi ṣẹ̀rí àdá lórí pé ìwọ tó fẹ́ yàwó ìwọ ni kò ṣe wàlímà. Ìwọ ló ṣe wàlímà kọ́ wá sí tó burú. Nínú kọjá pé tí bàbá ìyàwó rẹ̀ ìyá ìyàwó rẹ̀ àwọn náà fẹ́ ṣe oúnjẹ fáwọn èèyàn tí wọ́n wá kí wọn kò burú kọ́ bá wọn gbé. Kó o dín ìtara kù fún wọn. Kọ́ bá wọn gbé kọ́ ra kó rẹ́sì fún wọn àpò ẹ̀wà kọ́ ràn wọ́n lọ́wọ́ kò sí tó burú bẹ́ẹ̀. Tọ́ eléyìí jẹ́ ẹni tí ó ṣe wàlímà. Kì í sọ̀rọ̀ yẹn wàlímà yẹn kì í sọ̀rọ̀ yẹn. Ẹni tó lọ́tọ́ bá lágbára láti ṣe kò sí tó burú bẹ́ẹ̀. Àwọn kan lọ́rọ̀ yẹn wọ́n ní kí ló fà tẹ̀ fọ́kọ́rọ̀ yẹn wọ́n ní torí pé Ànábì sallallahu alaihi wasallam sọ pé idha du'itum ila al-walimati fa ajibu. Tí wọ́n bá pè yín wá síbi oúnjẹ àṣejẹ ẹ̀ dáhùn. Wọ́n ní walimatun ijabatuha wajibatun fala takunu illa wajiba. Wọ́n ní wàlímà tó sì fi ká dáhùn tí wọ́n bá pè wá ọ̀ràn yẹn ni ajẹ́kọ̀ọ́ nǹkan alára kọ́ ọ̀ràn yẹn náà ni ọ̀jẹ̀. Àwa sọ pé kò rí bẹ́ẹ̀ nítorí pé ẹ sọ fún wa tí wọ́n bá sálámà sí i ṣé kí ẹ dáhùn ọ̀ràn yẹn àbí kì í sọ ọ̀ràn yẹn? Náà ọ̀ràn yẹn ajẹ́ pé ká sálámà náà ọ̀ràn yẹn sọ̀ràn yẹn ká sálámà lọ́wọ́ tó ajẹ́ pé ń tẹ́ wí kò ṣe déédéé. Ó túmọ̀ sí pé wàlímà kì í sọ̀ràn yẹn. Sọ́nà ni tó lágbára tó sì yẹ ká dáhùn. Ṣùgbọ́n o gbàgbára kálukú wa bó bá ti ṣe máa ní fattaqullaha mastata'tum. Torí ẹ̀ tó bá ti pín gbà tó fẹ́ yà ó nítagbára rẹ̀ ká gbòjúkún po gàrí mọ́ wọ́n ti gbé ọ̀rá lọ ìsọ̀rọ̀ ẹlẹ́dẹ̀ o akramakumullah ọ̀rá ọ̀rẹ́ ẹran àgbò wọ́n á pò mọ́ wọ́n pò mọ́ wọ́n pò mọ́ abẹ́rẹ́ nǹkan mẹ́wọ́n tó wọ́n á tún á rọ àfi kúlíkúlí wọ́n tún wọ́n sí lórí. Kálukú sì mú síbí kọ́ máa jẹ́ tìdùnnú tìdùnnú wàhálà òtútù wọlé mà. Àmọ́ ẹ̀sọ́ pé èèyàn ò ní jẹ torí pé ẹ̀yin ti mọ̀ pé tí wọ́n ti wọ́n sì pé àwọn sì kínní àwọn yóò ti máa fọnú lẹ̀ láti fi jọ mẹ́ta. Tó ní tágbára yín bá ká ní kẹsì ẹ má sì tágbára yín ọ̀bà ká. Tọ́ ìgbà wo láwa máa ṣe wàlímà sí? Àsìkò táwọn máa ṣe wàlímà sí ni lẹ́yìn ìgbà tí ìyàwó bá ti wọlé ńlọ yẹ ká ṣe wàlímà. A sì ìyàwó lónìí ọ̀la ọ̀túnla kẹwàá ṣe wàlímà. Àmọ́ lọ́dọ̀ ti àwọn èèyàn ní kọ́sítọ̀mù tí wọ́n ti ń bá kámbì wọ́n mọ̀ gà gbàtí èsì kan tuntun mọ́ sá pé àwọn aṣàjọyọ̀ pé kí wọ́n bá ti ẹ̀jẹ̀jọ́ yóò tún sàn. Torí ẹ̀ ó mẹ nínú àwọn olùmọ̀ àtọ́sọ pé kò burú tẹ́ ẹ bá ṣe náà kí ìyàwó tó wọlé kò burú. Ẹ̀yin sá ti lẹ́mìí pé kí lẹ́ ṣe wàlímà torí kẹ́ lè bá a gbá ládàá.
Fáwọn tó bá fẹ́ra wọn, ẹ jẹ́ káwọn máa ṣe fún wa o. Barakallahu laka wa baraka alayka wa jama'a baynakuma fi khayr. Barakallahu laka wa baraka alayka wa jama'a baynakuma fi khayr. Bá a sì máa wí ni, ó sì dájú pé a ti ha. Barakallahu laka wa baraka alayka wa jama'a baynakuma fi khayr. Bàbá gbọ́dọ̀ káma Yorùbá, Ọlọ́run ó fi ìbùkún yóò fi fún ọ, yóò sì ṣe ìbùkún lé ọ lórí, yóò wá pa yín pọ̀ nínú dáadáa. Tó eléyìí láàmà fi kí ẹni tó bá ṣègbéyàwó. Abdullahi bin Mas'ud radiyallahu anhu àtàkùn kan nínú àwọn sábẹ́, wọ́n bá ẹrúkùnrin kan, ẹrú ni wọ́n bá yẹ ikú ṣègbéyàwó, wọ́n wá sí délé. Gbàtọ́ sí délé, àsìkò ọ̀run tó, wọ́n á lò ní kó síwájú àwọn kírun tó ti kíkọ́ ọ̀mà tó wọn tó ti pẹ́rù ni, wọ́n lò ní kó kírun fáwọn. Gbàtó kírun fún wa tán, Abdullahi bin Mas'ud radiyallahu anhu wa sọ fún yín pé nígbà tó bá wọlé tọ̀ ìyàwó rẹ̀, fasalli rak'atayn, kí rákà méjì. Nígbà tó bá wọlé tọ̀ ìyàwó rẹ̀ tá a bá lọ tán, kí rákà méjì. Thumma khudh bi ra'si ahlika, wá fọwọ́ kan orí ìyàwó rẹ̀, fọwọ́ kan orí ìyàwó rẹ̀. Faqul, kọ́ máa sọ yìí pé Allahumma barik li fi ahli wa barik li ahli fiyya warzuqhum fiyya warzuqni minhum. Wọ́n ní kò ṣàdúrà bẹ́ẹ̀ wípé wọ́n lọ́wọ́ bá o bá mi fi ìbùkún sí ara ìyàwó mi, Ọlọ́run fún mi ní ìbùkún lára ìyàwó mi, fún ìyàwó mi ní ìbùkún lára mi, rọ̀ ìyàwó mi lọ́rọ̀ látara mi, rọ̀ èmi náà lọ́rọ̀ látara ìyàwó mi. Bẹ́ẹ̀ Anabi sallallahu alaihi wa alihi bẹ́ẹ̀ ni Ibn Mas'ud ní kò wí. Ó sì wá nínú àdéhìí wípé Anabi sallallahu alaihi wa sallam wọ́n máa ń sọ nígbà tó lọ́wọ́ bá rọ̀ wọ́n lọ́rọ̀ pẹ̀lú nǹkan ọ̀gùn tuntun pé wọ́n á di asoso rẹ̀ mú bí Allahumma inni as'aluka khayraha wa khayra ma jubilat lahu wa a'udhu bika Allahumma min sharriha wa sharri ma jubilat lahu. Pé wọ́n lọ́wọ́ ń tọrọ orí rẹ̀ o, àtòrí tá a dá torí ẹ̀, àtòrí tá a dá mọ́, wọ́n sì ń Sáàdì rẹ̀ níbi aburú rẹ̀ àtàbúrú tá a dá mọ́. Eléyìí túmọ̀ sí pé kò ṣàdúrà bẹ́ẹ̀ lákòókò gbàtọ́ fẹ́ ìyàwó rẹ̀ ó pàtàkì. Tọ́ tó bá yẹ pé ìyàwó rẹ̀ gbẹ́sìn yìí, kò sí wàhálà náà láfi ní kò fẹ́ ìyàwó tó lẹ́sìn. Tí ò bá gbẹ́sìn yìí, gbogbo orú àwọn àdúrà wọn yẹn wàhálà ni tó bá jẹ́ ọmọ kan ṣàdúrà. Nítorí pé tí wàhálà bá ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú àbí ìdádúró kan ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú, sọ àwọn màmá rẹ̀, àwọn bàbá rẹ̀ tí wọ́n gbẹ́sìn yìí, wọ́n lè máa bí pé tọ̀ bó wàá ní kí ló ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà tó fẹ́ ọ, ẹni tí mo kẹ̀lé rántí ni pé tó kọ́ fẹ́ mi ó dì mí lórí mú nísìnyí wí kíní kan sọ̀rọ̀ pé ń bẹ́ ọ, torí pé bọ́ọ̀ bá ti fẹ́ obìnrin tó lẹ́sìn tó kíyèsí lé tó lẹ́sìn tó fi fẹ́ yàwó, wọ́n kàn sọ pé wọ́n lọ forí rẹ̀ bá parọ́ pé bó ṣe délé rẹ̀ tàbí délé rẹ̀ ló ti gbá orí rẹ̀, ló ti gbé pàǹdà sí lọ́rùn. So gbogbo eléyìí, àmọ́ tó bá gbé tó lẹ́sìn ni kí ni tí wọ́n ń gbé pamọ́ ní Islam, gbogbo ẹ̀ náà ló wà lápọ̀ọ́lẹ̀ ètí wọn náà lè mọ̀ fúnra ara rẹ̀. Káwọn mọ̀ lábẹ́ òfin Ọlọ́run, ọ̀tọ̀ ikọ̀ fẹ́yàwó, ìyàwó méjì, ìyàwó mẹ́ta, ìyàwó mẹ́rin. Ṣùgbọ́n tó o bá lágbára láti lè ṣe dọ́gba láàrin obìnrin méjì, ẹ̀sìn Islam sọ pé ọ̀kan ní kò fẹ́. Kì í kà sí pé àwọn káńkò wípé torí pé gbogbo àwọn ọ̀rẹ́ mi tí wọ́n bá rìn wọ́n ti dolóbi méjì àti wàá gbọ́ obìnrin kan lè lọ́ọ́ máa gbé ká. Eléyìí wọ́n fi káńkò tí àwọn ọ̀rẹ́ rẹ̀ wọ́n mọ bí wọ́n ṣe ń rí ìyàwó wọn bọ́, ọmọ bí wọ́n ṣe ń rí ọkọ ìyàwó ṣe táwọn ìyàwó wọn lé wọn, tí wọ́n á sọ pé àǹkó ni wọ́n fẹ́ ṣe tọ́lọ̀ dáwọ́lé tágbára rẹ̀ òní ká tó fi fa wàhálà fúnra ara rẹ̀. Torí di eléyìí báyìí, a gbọ́dọ̀ lámòjútó sí wípé àwọn obìnrin wa tá a bá ń fẹ́ tágbára rẹ̀ ọba ti ká jù kan lọ, wọ́n fẹ́ jù kan lọ. Tó bá sì fẹ́ àwọn méjì, ọ̀ràn àyàn ní kó rí kó lè ṣe dọ́gba láàrin wọn. Ṣùgbọ́n ká fẹ́ àwọn tó ju mẹ́rin lọ, èèwọ̀ ni nínú òfin ẹ̀sìn Islam. A gbọ́dọ̀ fẹ́ ìyàwó mélòó? A gbọ́dọ̀ fẹ́ ìyàwó márùn, ìyàwó mẹ́rin péré lọ́lọ́run gbà fún àkókò fẹ́. A rí nínú àwọn sàábé ẹni tó gba ẹ̀sìn Islam Gẹ́gẹ́ bí Qais, ọgbà ẹ̀sìn Islam, ìyàwó 10 níbẹ̀ lọ́dọ̀ rẹ̀. Ànábì sallallahu alaihi wa sallam wọ́n ní kó ṣẹ̀ṣà mẹ́rin nínú wọn, kó tú àwọn yòókù sílẹ̀. Àrí nínú ẹni tó níyàwó márùn, wọ́n ní kó mú mẹ́rin nínú wọn, kó fi kan lẹ̀. Àrí nínú ẹni tó níyàwó mẹ́jọ, wọ́n ní kó mú mẹ́rin nínú wọn, kó fi mẹ́rin yòókù sílẹ̀. Eléyìí tó túmọ̀ sí pé lákòókò kan náà kọ̀tọ́ nínú òfin Ọlọ́run bá wa kéèyàn ní ju ìyàwó mẹ́rin lọ. Ẹ sì mọ̀ pé láwùjọ tiwa lọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn nípa ẹ̀ Ọlọ́run, wọ́n kàn máa fi àwọn obìnrin jọ ni. Torí pé lọ́pọ̀lọpọ̀ náà wọn ò kúkú fẹ́ wọn lórí ìlànà tọ́lọ̀. Tó bá ti kọ́ lóbìnrin tó ti lóyún fún kọ́ máa wá kú wáyé ẹ sí yàrá kan fún. A'udhu billah. Gbogbo orí eléyìí báyìí ọ̀tà kò fi Ọlọ́run bá wa sọ́ra. Ọ̀ gbọ́dọ̀ fẹ́ ju ìyàwó mẹ́rin lọ. Ìwọ bàbá náà tó fọmọ lọ́kọ máa béèrè ìyàwó ẹlẹ́ẹ̀kẹ́ ló lẹ fẹ́ fẹ́ ọmọ mi tí ó sì lọ́dọ̀ yín. Ìyàwó kẹta ni àjẹpẹ́ kò burú. Ìyàwó kẹrin àjẹpẹ́ kò burú. Ìyàwó kẹfà ni ọmọ tèmi ò ní sí. Lọ́kùn bọ́ máa mi. Ọ̀yẹ́ ká lámòjútó lórí eléyìí. Káwọn tara wa jẹ lórí kó lówó ọlọ́lá onígbò káwa máa wá mú wọn sẹ́lọ̀ káwa náà sì sẹ́lọ̀. Kámọ̀ wípé Ọlọ́run bá ṣe léèwọ̀ ká fẹ́ ìyá wa, èèyàn gbọ́dọ̀ fẹ́ ìyá rẹ̀. Ọlọ́run ṣe léèwọ̀ ká fẹ́ ọmọ wa. Ọlọ́run ṣe léèwọ̀ pé ká fẹ́ àwọn ọmọ ìyá wa lóbìnrin, àǹtí wa, àbúrò wa lóbìnrin. Ọlọ́run ṣe léèwọ̀ wípé ká fẹ́ àbúrò bàbá wa, àbẹ́gbọ́n bàbá wa lóbìnrin, àbúrò ìyá wa, àbẹ́gbọ́n ìyá wa lóbìnrin. Ọlọ́run ṣe léèwọ̀. Àwọn ọmọ ọmọ ìyá wa, Ọlọ́run ṣe léèwọ̀ pé ká fẹ́ wọn. Ọmọbìnrin tọmọ ìyá rẹ bí, ó gbọ́dọ̀ fẹ́. Ọmọbìnrin tọmọ ìyá rẹ lóbìnrin bí, ó gbọ́dọ̀ fẹ́. Ìwọ ni. Bákan náà, ìyá ìyàwó rẹ ó gbọ́dọ̀ fẹ́. Ìwọ ni nínú òfin ṣẹ̀ríà. Ọ̀fẹ́ ìyá ọ̀fẹ́ ya ọ̀fẹ́ ìyá ọ̀fọ́ ọmọ Ìsìlámù faramọ́. Ìwọ ni nínú òfin ṣẹ̀ríà. Bákan náà, yahrumu min ar-rada'ati ma yahrumu bin-nasab. Àwọn ẹni tó dẹ́gbà tamá látàrí rírè, àwọn náà máa jí ìwọ̀ fún wa gẹ́gẹ́ bí àwọn ẹni tá a tamá látàrí bíbí. Ìyẹn ní pé ìyá tó rè wá tí èso ló bí wa, àmọ́ ló fún wa lọ́yàn, ìyá yẹn náà ìwọ ni ká fẹ́ wọn. Àwọn ọmọ ìyá yẹn ìwọ ni ká fẹ́ wọn. Àwọn ọmọ ìyá ìyá yẹn ìwọ ni ká fẹ́ wọn. Àbúrò àtẹ̀gbọ́n ìyá yẹn ìwọ ni ká fẹ́ wọn. Gbogbo àwọn eléyìí náà ká ṣọ́ra. Bákan náà lábẹ́ òfin ṣẹ̀ríà, la yujma'u bayna al-mar'ati wa 'ammatiha aw baynaha wa khalatiha. A gbọ́dọ̀ fẹ́ obìnrin papọ̀ mọ́ àbúrò bàbá rẹ̀ àbí ẹ̀gbọ́n bàbá rẹ̀. Kò sínú Al-Qur'an, inú súnà lélẹ́yìí ti wá. A gbọ́dọ̀ fẹ́ obìnrin at the same time ká tó wá fẹ́ àbúrò bàbá rẹ̀ àbí ẹ̀gbọ́n bàbá rẹ̀. Ìwọ ni. A gbọ́dọ̀ pa wọ́n pọ̀. Bákan náà, àbí àbúrò bàbá, àbúrò ìyá rẹ̀ àbí ẹ̀gbọ́n ìyá rẹ̀, a gbọ́dọ̀ pa wọ́n pọ̀. Ká fẹ́ obìnrin lákòókò kan náà ká tún fẹ́ àbúrò ìyá rẹ̀ àbí ẹ̀gbọ́n ìyá rẹ̀, ìwọ ni nínú òfin ṣẹ̀ríà. Gẹ́gẹ́ bí Ọlọ́run tó ṣe ṣe léwọ̀ wípé ká fẹ́ ìyàwó bàbá wa, obìnrin tí bàbá wa ti fẹ́ ká fẹ́, a'udhu billah, a gbọ́dọ̀ sí. Ìwọ ni nínú òfin ṣẹ̀ríà. Ẹnìkan sọ pé bàbá àwọn ti kú, sáwọn á lè fẹ́ ìyàwó tí bàbá àwọn fi lẹ̀ kọ́tọ́. Fẹ́ ìyàwó bàbá rẹ̀ báwo gbà tí èsì kórìí rẹ̀ dáhùn. Ọ̀ gbọ́dọ̀ fẹ́ ìyàwó bàbá rẹ̀. Bákan náà, Ọlọ́run ṣe léèwọ̀ al-jam'u bayna al-ukhtayn, kéèyàn fẹ́ gbọ̀n kọ́ fábúrò, èèwọ̀ ni nínú òfin ṣẹ̀ríà. Ọ̀fẹ́ gbọ̀n òtún fábúrò rẹ̀, ọ̀tọ̀ nínú òfin ṣẹ̀ríà Ọlọ́run bá wa. Èyí tí wàá fẹ́ gbọ̀n, ẹ̀gbọ́n kú, kò sí tó burú kíkí kọ́ fẹ́ àbúrò rẹ̀ tí wọ́n bá fi fọ́. Gẹ́gẹ́ bá Nàbí Muhammad sallallahu alayhi wa alihi wa sallam bí wọ́n ti ṣe fi àwọn ọmọ àwọn méjì fi fún Uthman radiyallahu anhu. Tala kọ̀kọ́ kú, wọ́n fi kejì kún, wọ́n fi fún un. Nígbà tí tẹ́lẹ̀ kejì náà tún kú, Ànábì sallallahu alaihi wasallam ní pé ìbá ti kí mo tún ní ẹ̀kẹta ni ìbá fi fún ọ. Sọ Ó tún fún un kó tún pa á. Sọ̀ṣùgbọ́n Ànábì wa sallallahu alaihi wa sallam wọ́n ní jẹ́kẹ̀tà bá tún wà ní àwọn ò fi fún ọ. Níbi tí Usman dáadé. Torí ẹ̀ tí èèyàn bá wá fẹ́ ẹ̀gbọ́n, èèyàn wá kọ́lẹ̀, èèyàn wá fẹ́ fábùrò, tí wọ́n bá gbà báwọn ò fi fún ọ o. Tọ́ ọ gbọ́dọ̀ gbàbúrò wọlé síwájú kẹ́kọ̀ọ́ tó parí ìdá. Ẹ̀gbọ́n ò tí parí ìdá, àbúrò gbọ́dọ̀ wọlé, nítorí gómìnir tó bá wọlé, ìyàwó mẹ́rin ló ti ní tẹ́lẹ̀, ọkọ̀ kan lẹ̀. Obìnrin kan wá wọlé lásìkò tí ètò ọkọ̀ lẹ̀ sí ìdá lọ́wọ́, ìyàwó rẹ̀ gbé mélòó nù? Ó di márùn nínú òfin ṣẹ̀ríà, nítorí pé al-mutallaqatu ar-raj'iyyatu zawjatun ma damat fil 'iddah. Obìnrin tá a kọ̀ sílẹ̀ ní kíkọ́ ọlẹ̀ tá a tún láǹfààní àti lè dá padà tó bá wù wá lópin ìgbà tí ò bá tí ì parí ìdá ìyàwó náà. Torí di eléyìí, káwọn àmọ̀ wípé òfin ṣẹ̀ríà wa ọ̀dà lórí wípé àwọn ìgbéyàwó kan wà ètò ọ̀nà ọba ọ̀ faramọ́, a gbọ́dọ̀ ṣọ́ra fún. Nínú rẹ̀ òun náà ní nikahul mut'a, káfí obìnrin ní fífẹ́ tẹni tí ọbẹ̀ jẹ ìgbádùn rẹ̀. Òun náà ní zawajun mu'aqqatun, káfẹ́ ìyàwó dìgbà kàpàtó bí wọ́n fi ọ̀fọ́sẹ̀ kan, ọ̀sẹ̀ kan náà ní kọ́ńtíráàtì wọ́n parí. Wọ́n fi ọ fọ́sẹ̀ méjì, ọ̀sẹ̀ méjì iná ní kọ́ńtíráàtì yọ parí. Òfin ṣẹ̀ríà wọ́n ti kọ́kọ́ ṣe irú rẹ̀ lẹ́tọ̀ọ́ rí lẹ́yìn ọ̀rẹ́ yìí, Ọlọ́run bá fagilé, Ọlọ́run bọ̀ bá ọwọ́ àti haram títí dídọ́ gbẹ̀dẹ̀ àlùkìyàmà. A gbọ́dọ̀ ṣe irú ẹ̀, irú rẹ̀ làwọn ṣíà ń ṣe, ó sì mẹ́nu tí ṣíà fi lọ́mọ lẹ́yìn, nítorí pé wọ́n sí àyè ìsìnà fáwọn èèyàn. Kó fẹ́ ìyàwó dìgbà díẹ̀, kò tún láǹfààní nígbà bá tún lọ sílùú mi, kò tún fẹ́ mi dìgbà díẹ̀. Kò sí responsibility nínú ìgbéyàwó yìí wípé tí ìyàwó bá lọ lóyún, pé wọ́n lọ lóyún, oyún wò kìí sì wọ́n lóyún, kò sí tẹ́fìsì. Eléyìí ni wọ́n ń pè ní nikahul mut'a, èèwọ̀ ni nínú òfin ṣẹ̀ríà. Nínú àwọn ìgbéyàwó èyí ṣẹ̀ríà tó takò, òun náà ni ìgbéyàwó èyí tí wọ́n ń pè ní ṣìghar. Ṣìghar so nínú rẹ̀ tún ní ṣìghar. Ṣìghar òun ní pé mo fi àbúrò mi fún ọ kí wọn náà lè bá fàbúrò rẹ fún mi. Ìyẹn ni pé ẹ fi wọn gba pààrọ̀, sọdáàkì wọn náà ní àwọn pé fún mi kí n fún ọ. Ẹ̀sìn Islam tún sí lẹ́yìn náà lè wọ̀. Bákan náà ìwọ ni kí wọ́n fẹ́ ìyàwó tẹ́nìkan ti kọ̀ lẹ́ẹ̀mẹ́ta tó ti di ìwọ fún ọwọ́ afẹ́ ọfẹ́ bá sọ́dẹ̀tọ̀, ọfẹ́ sọ́dẹ̀tọ̀ fún lérò yìí pé tó bá ti fẹ́ tó sì kọ́ lẹ̀, ó ti dẹ̀tọ́ fọ́kọ rẹ̀. Rárá o, ìgbà tó bìnrin kan tọkọ rẹ̀ ti kọ́ lẹ̀ lẹ́ẹ̀mẹ́ta tọ́lọ́ ọlọ́kọ̀ míì tuntun wọn padà wá bá Nàbí sallallahu alaihi wasallam tó ṣàfihàn yín pé òun tún fẹ́ padà sọ́dọ̀ ọkọ àárọ̀. Ànábì sallallahu alaihi wasallam wọn kọ̀ fún wọn ní rárá o, ó dìgbà tí ọkọ rẹ̀ yìí tó bá tó oyin rẹ̀ wò tí wọn náà sì tó oyin rẹ̀ wò. Eléyìí tó túmọ̀ sí pé ẹni tó bá fi lè bá wọn fẹ́ ìyàwó tó ti kọ́ lẹ̀ ní kíkọ́ mẹ́ta nítorí kó lè bá a sọ́dẹ̀tọ̀ fọ́kọ rẹ̀ àkọ́kọ́, Ọlọ́run bá làánà rẹ̀, Ọlọ́run sẹ́bi lé lórí ká sọ́ra fún ojú rẹ̀ ọ̀fọ́ tó fi fọ́yàwó tó fi kọ̀yàwó rẹ̀ lẹ́lẹ́mẹ̀ta. Nígbà tó ti kọ́ ló ti bọ́ ọmọ Ọlọ́run bí ọlọ́lọ́kọ̀ mi wọ́n tún máa gbé tiwọn náà sáà bí 100 ọdún, bí 40 ọdún. Nígbà tí tiwọn náà bá tún pa wọ́n pọ̀ náà kọ́ra wọn lẹ̀, wọ́n wá ṣẹ̀ṣẹ̀ wá fẹ́ bó bá wù ọ́. Ọmọ pé tiẹ̀ bọ́ ọ̀nù ìyàwó tó ti ṣe 40 years síbi kan tó wá ń padà bọ̀, ó tún wá tún ríyàwó lẹ́yìn ìjẹ́ bó ṣe jẹ́ mbẹ́ o. Bákan náà èèwọ̀ ni fẹ́ni tó ti gbé ihram, ẹni tó ti gbé ihram èèwọ̀ ni kó so igi o, wọn gbọ́dọ̀ so igi fún òun náà gbọ́dọ̀ so igi fún yàn, kó tí ẹ gbọ́dọ̀ gómìnà sọ̀rọ̀ ọ̀fẹ́ rárá. Ẹni tó ti gbé ihram kò gbọ́dọ̀ fẹ́ yàwó lásìkò náà. Tó tá a bá wá fẹ́ yàwó jàmà, ìyàwó tá a fẹ́, kí ló lè mú wa gbà àfẹ́ ma? Kí ló lè mú wa gbé máa lọ lẹ́yìn? Àwọn olùmọ̀wá ni Àwọn kankan bẹ tó jáde kù tá a bá ba alára obìnrin tá a fẹ́, a lè ti torí rẹ̀ sọ fún pípọ́ máa lọ. Nínú rẹ̀ ní albọ́s, ẹ̀tẹ̀, kọ́nà sànù wa. Tó bá fẹ́ yàwó tó bá pé ẹ̀tẹ̀ ń dà láàmú, adẹ́tẹ̀, kò sí tó burú nínú òfin ṣẹ̀ríà kó ní kọ́ máa lọ. Gẹ́gẹ́ bó ṣe jẹ́ pé ìwọ ọkọ náà tí àwọn bá bọ́ ọkọ adẹ́tẹ̀ ní ọtọ́kù náà sá kàtúyìn kákàlùkù ọmọ lọ lọ́rẹ̀. Bákan náà sẹ́mi parọ́ fúnra yín kẹ́ tó bẹ́ wulẹ̀, nígbà tẹ́ bẹ́ wulẹ̀ gbogbo àṣírí bá tú, tó bá di pé àwọn funfun funfun ní láyà funfun bíi gbogbo ẹ̀kẹ́ wú ẹ̀ gbogbo ọrùn wú ẹ̀ wọlé bí yìí lẹ́rí. No, wọ́n bá ti lu APC ní ma APC báwo, APC wò lẹ́ lò báwo. Ọwọ́ àpá adẹ́tẹ̀ ni bàbá yẹn, adẹ́tẹ̀ ni màmá yẹn, àti kálukú ọmọ lọ́lọ́ rẹ̀. Bákan náà àlùjọ nínú rẹ̀ náà ní àrùn aká, kí ọjà káwọ́ akásẹ̀, gbogbo ọmọ aká ti rí eléyìí náà nínú òfin ṣẹ̀ríà, ọ̀tọ̀ ká ti torí rẹ̀ sá fúnra wa. Bẹ́ẹ̀ náà ni àlùjùnú, kéèyàn jẹ́ pé èèyàn ń sínwín, orí rẹ̀ ò pé, irú eléyìí náà kálukú ọmọ lọ́lọ́ rẹ̀ ni. Bákan náà àrùn abẹ́, ẹni táwọn abẹ́ bá ń bájà, kó jẹ́ pé ọkùnrin ni ṣùgbọ́n abẹ́ rẹ̀ ó ti gé dànù, ó ti gé dànù, wọ́n á ní láàrin kọ́fẹ́yàwó eléyìí ìyàwó lè sá àtúmọ̀ká kálukú sinmi tiẹ̀. Bákan náà ó ṣẹlẹ̀ wípé ọkùnrin yẹn ó tutù, kò lè bóbìnrin lò. Tọ́ lábẹ́ òfin ṣẹ̀ríà wọ́n múru rẹ̀ wá fún Umar ibn al-Khattab radiyallahu anhu, ó ní á lọ wọn lára fọ́dún kan, ọdún kan ìní ó ṣe tí wọ́n fi máa wò ó bọ́ bá báyàwó sí láàrin ọdún kan, Alhamdulillah. Tí bàbá bá ṣe àjẹpá tí wọ́n kálukú ọmọ lọ́lọ́ rẹ̀. Gẹ́gẹ́ tó ṣe sọ wípé ẹnìkan fẹ́yàwó, gbàtà fẹ́yàwó, ìyàwó bá bá pé wọ́n ti tẹ́ lọ́dà, wọ́n ti fẹ́ pọn rẹ̀ dànù, ìyàwó bá fẹjọ́ sùn, wọ́n tún wọn ká ní. Torí ìdílé gbogbo eléyìí kò mójútó, gbàtọ́ máa ṣe garagara kó fẹ́fẹ́ kó kí ìsara sọ gbádùn, tó o bá rí kó gbádùn, tó ìgbà náà lọ́sẹ̀sẹ̀ lọ, torí tí ọba jẹ́ tásìrì bá dúró túnú o, tásìrì bá dúró túnú jẹ́jẹ́jẹ́jẹ́ rẹ̀ ló ti ń lọ tẹ́lẹ̀ tẹ́nìkan ọ̀ma tó eléyìí jẹ́ bó ṣe jẹ́. Bẹ́ẹ̀ náà làwọn obìnrin náà tó jẹ́ pé àwọn bá wọn jà, àwọn abẹ́ wọn bẹ nínú àwọn obìnrin tó ṣe kó wọn burúkú lábẹ́ rẹ̀ wọ́n máa rùn tó wọn gbalé, irú eléyìí alábẹ́ òfin ṣẹ̀ríà wọ́n lè ti torí rẹ̀ lé obìnrin o. Bákan náà bẹ́ẹ̀ náà àwọn obìnrin àwọn tó ṣe pé ara kan ó lè wù láàrin abẹ́ wọn tó jíjẹ kọkùnrin ọ̀rọ̀ náà bá wọ̀, irú àwọn eléyìí náà lábẹ́ òfin ṣẹ̀ríà ọkùnrin lè ti torí rẹ̀ kíkọ́ máa lọ. Sòṣùwọ́n sọ pé láyè sìn oríṣiríṣi ìwádìí ni wọ́n ti ṣe mẹ́díkálì lọ́nà tó fi jẹ́ kí wọ́n lè ṣiṣẹ́ abẹ fún lójú abẹ́ yẹn tí wọ́n kó ẹran tó díbẹ̀ kú. Ẹlòmíì sì wà tẹ́ pé eegun ni ó wù bẹ́ẹ̀, eegun ni ó wù bẹ́ẹ̀, tí eegun bá wù bẹ́ẹ̀ wàhálà ńlá ni o, kọ́nà dá kọ́kọ́ sànù wa. Fẹlẹ́ ìjẹ́ ó ti ṣe jẹ́ mẹ́ o. Ìyàwó ti wá délé, àti fẹ́ ìyàwó tán, gbàtí ìyàwó délé, àní kí ìyàwó máa bọ̀, ìyàwó ní wọn ronú sí i, wọ́n ti so igi, ẹ wá kó wá, aago mélòó ni wọ́n wà, wọ́n ní òkú díẹ̀, ìyàwó ni mo nídìí láti sinmi ijọ́ méjìlá. Sinmi sẹ́wò lẹ́sìn, sẹ́wò lẹ́sìn, àwọn olùmọ̀ọ́nì kò burú tó bá yẹ pé ijọ́ kan àbí ijọ́ méjì, tí ó bá wá wá lẹ́yìn ijọ́ kan àbí ijọ́ méjì, obìnrin ọ̀lẹ́tọ̀ kọ́kọ́ nákọ̀wọ̀ lé lórí ìgbà yẹn. Ìyẹn ni pé tá a bá ti rí pé a fi ọmọ fọ́, a fi lọ́kọ, ẹjọ́ gbàgbó lọ, ẹjọ́ gbalẹ̀ ọkọ rẹ̀ lọ. Bákan náà wọ́n ní tó bá jẹ́ pé ìyàwó tá a fẹ́ kì í ṣẹrú, ọmọlúwàbí, kò sí tó burú nínú kó jẹ́ pé obìnrin yẹn wọ́n gbé wálé ọkọ rẹ̀ lọ́sàn-án àbí wọ́n gbé wá lálẹ́. Gbogbo ìgbà tí wọ́n bá sìn wá ó ti mú un, nítorí pé ọmọlúwàbí. Àmọ́ tó bá gbé ẹrú lẹ bá fẹ́, alẹ́ nìkan ni wọ́n lè gbé wálé ọkọ rẹ̀, wọn ò gbọ́dọ̀ gbé wá lọ́sàn-án, nítorí pé ẹrú kọ́ ló lákòókò ara rẹ̀, ọ̀gá rẹ̀ ló lákòókò rẹ̀. Ọ̀gá lè yọ̀ǹda rẹ̀ kó máa lọlé ọkọ lálẹ́, ṣùgbọ́n lọ́sàn-án bá dé pé lẹ́gbẹ̀ẹ́ gbé lọlé ọkọ, ẹ bá àǹfààní ọ̀gá rẹ̀ tí ń lò ó fún kó máa fi fọṣọ, kó máa ṣe gbogbo àwọn sẹ́tí bá ń bá ṣe lé, ẹ bàjẹ́. Tọ́ ọ̀tọ̀ lẹ́yìn ìgbà tí àwọn ti wọlé yín kí ẹ mú travel sẹ́yìn pé ọ̀pọ̀lọpọ̀ nígbà tí wọ́n fẹ́ yàwó tán, ìgbà náà ló ló fẹ́ lọ ìrìn àjò, òun fẹ́ lọ sí ibi táwọn ti lọ gbatẹ́gùn, kò dé kò rí ọfẹ́ mẹ́kọ̀ọ́ lọ́lọ́ kòtẹ́ẹ̀lì lẹ́kọ̀ọ́, fẹ́ lọ lo kílẹ̀ ń pè ọ́nìmù kọ́lọ́ máa ṣe ní àlùbọ́sà mù. Tó nígbà tí wọ́n bá lọ sọ̀rọ̀ wọ́n lọ fẹ́ síjọ́ mélòó ń bẹ̀. Tọ́ kò sí tó burú kí ìyàwó tẹ̀lé ọ lópin ìgbà tó bá jẹ́ pé ìrìn àjò tẹ fẹ́ rìn yẹn òkun fẹ́ wù. Àmọ́ tó bá jẹ́ pé ìrìn àjò tó léwu ni ìyàwó rọra jókòó rẹ̀ ní ìyàn ọlọ́jẹ̀ ẹja jókòó lu àyè. Tọ́ lẹ́yìn eléyìí ọ̀tọ̀ wípé kí ọkùnrin ìyàwó ti wọlé, ìyàwó á sì nǹkan oṣù àbí ẹ̀jẹ̀ bímọ nínú òfin ṣẹ̀ríà, ọ̀tọ̀ sí ọkùnrin ó tú láti ìyàwó rẹ̀ kọ́wẹ̀ nínú àwọn kan. Ìyàwó ti délé rẹ̀ nísì, wàá máa kíyèsí tó bá ti parí nǹkan oṣù, wàá tú láti ẹ̀ by force wípé kọ́wẹ̀ tó bá ti parí nǹkan oṣù. Ìyàwó bímọ, wàá force ẹ̀ láti wẹ̀ lópin ìgbà tóbìnrin yẹn bá jẹ́ mùsùlùmí, lópin ìgbà tí ìyàwó rẹ̀ bá jẹ́ kíni tó bá jẹ́ mùsùlùmí, ọ̀ràn yẹn kó wẹ̀. Torí kíni? Nítorí ẹ̀tọ́ rẹ̀, ẹ̀tọ́ rẹ̀ tọ́nà ń gbà fún pé kó máa bá lò, kó gbà wípé kó bá lò nígbà tí ń ṣe nǹkan oṣù. Ẹ sì ti mọ̀ pé tí ń ṣe nǹkan oṣù tí ò tí wẹ̀ kò tí ì parí nǹkan oṣù. Fala taqrabuhunna hatta yatahurna fa idha tatahharna fa'tuhunna min haythu amarakumullah. Hatta yatahurna tẹ́jẹ̀ ó fi dá, fa idha tatahharna tí wọ́n bá wá wẹ̀, ó ìgbà tí wọ́n bá tó wẹ̀ kẹ́ tó lè súnmọ́ wọn. Ó parí nǹkan oṣù kó wẹ̀, ó ti parí nǹkan oṣù. Torí délé wàá fọ́ọ̀sì ẹ̀ kó nílò wẹ̀ ní màá wẹ̀ tó o bá pẹ́ kó tó lọ wẹ̀ wàá káwọ́ nítorí ẹ̀tọ́ rẹ̀. Eléyìí bẹ́ẹ̀ ní tó yẹ kó mójútó, kèsì kókó máa tẹ́ra rẹ̀ jẹ́ òní àgbà tó ti ṣe nǹkan oṣù mọ́ kò burú sá ti súnmọ́ bí àà ọlọ́wẹ̀. Tó bá yẹ pé ìhàn lọ fẹ́ bàkàtà bí àkọ́ Nasraniya lọ fẹ́ àbí Yahudiya, àwọn eléyẹn ó tu láti àwọn náà tó bá parí nǹkan oṣù ó gbọ́dọ̀ wẹ̀. Bákan náà tó bá bímọ ó gbọ́dọ̀ wẹ̀ lẹ́yìn ìgbà tẹ́jẹ̀ bá dá, nítorí kó lè bá aláǹfààní àti lè súnmọ́. Kìí ṣe nítorí tiẹ̀ o, torí kò síwẹ̀ tí kèfèrí lè wẹ̀ tí ó fọ́ mọ́ nígbà tí èyí ṣe mùsùlùmí. Àmọ́ nítorí tiẹ̀ kọ́ ọmọ bàjẹ́ kọ́ ń bá ẹni tí ọ̀ máa lò. Ìyàwó rẹ̀ fẹ́ wẹ̀, ó fẹ́ wẹ̀ wẹ̀ kó ń bímọ, àbọ̀ fẹ́ wẹ̀ wẹ̀ pé jánábà ti tán, ọwọ́ àbùkátà omi tí ó fi wẹ̀ kò sí, kò sì lè dá pami, ìwọ lọ́lọ́ bá pọn wa. Torí máa láyé tí mo lọ́wọ́ wájú ilé bìí fàfihàn lòwú wáyé Ọlọ́run ọlọ́ kó sùkà kó gbé bọ́kẹ́tì kọ́ ọlọ́ba pami wá tí ó fi wẹ̀. Omi ò sínú kànga, àmọ́ àwọn mẹ̀rúwá gàrúwá wọ́n wà tí wọ́n tómi. Ọlọ́run ọlọ́wọ́ kọ̀kọ́ bá kò kò fi ra omi fún tí ó fi wẹ̀. Torí ẹ̀tọ́ rẹ̀ ní tí wọ́n náà lọ fẹ́ bá lò, torí ẹ̀tọ́ rẹ̀. Tíjà náà bàbá mú ìyàwó rẹ̀ ńkọ́, ìyàwó rẹ̀ jẹ́ mùsùlùmí ó sì ti bàlágà, ẹ bá ara yín lò jànábà mú, ó tu láti rẹ̀ kókó wẹ̀, nítorí pé tí ó bá wẹ̀ kò ní láǹfààní àti ṣe kò ní láǹfààní àti kírun. Sẹ́yìn sì máa kíyèsí lẹ́yìn, bàbá wù kó wẹ̀, bàbá wù kó má wẹ̀ lọ́mọ à ọ̀ràn yẹn lórí rẹ̀. Tọ́ tọ́ba wá ṣẹlẹ̀ ike obìnrin tó fẹ́ bàkàtà bíà ni ẹ bá ra yín lò, sáàtù sọ fún rẹ̀ náà tó kọ́wẹ̀ kọ́wẹ̀ báwo ṣé yóò kírun? Kò ní kírun. Ẹnìkan á ní kó lè ba àlàǹfààní àti lè jẹ́ kó lè bá a lò pọ̀, kò burú jànábà ara rẹ̀ pé kó má ba a lò pọ̀, jànábà náà lò náà, bàkàtà bíà o, jànábà náà lò náà, kò sí wàhálà. Tọ́ ìyàwó wa dọ̀tí, aṣọ dọ̀tí, gbogbo ilé dọ̀tí, gbogbo ẹ̀rùn èyí kan náà kó sọ̀bọ̀lọ̀ sọ̀bọ̀lọ̀. Wọ́n ní ṣé ọtọ́ kíkọ́ pálásẹ̀ lọ́rẹ́ kan náà rẹ ìwé ṣé wẹ̀ tó sì wà ń rùn báyìí, gbogbo ẹ̀wù dọ̀tí. Wọ́n ní ọ̀rọ̀ oríṣi méjì lọ́wọ́ àlọ́dọ̀ àwọn olùmọ̀, àwọn kan dandan, wọ́n ní dandan, wọ́n ní kí ló fà á? Wọ́n ní torí pítọ̀ ń bá ń bá a lò tí gbogbo ara rẹ̀ bá ń rùn tára dọ̀tí tí ìkànnà rí bíi ti wèrè, kò ní jẹ́ kó wù ọ́, kò ní jẹ́ kó wù ọ́. Àwọn kan ní kò burú, gbogbo eléyìí kò kéèyàn má bóbi lò, torí ẹ̀ bọ́ bá wù kọ́ wẹ̀, tó bá wù kọ́ má wẹ̀ lọ́wọ́. Tọ́ bákan náà wọ́n ní tí irun abẹ́ rẹ̀ bá wá wù, tí irun kún abẹ́ tó dàbí igbó, tí gbogbo ọ̀dọ́ táwọn èèyàn tó gbádùn mọ́, wọ́n ní dandan ọ̀pá aláṣẹ kọ́ fada.
Ọ̀pá aláṣẹ kọ́ fádánù, nítorí pé ẹ̀yin ti mà nínú òfin ṣẹ̀ríà wípé irun abẹ́ ò gbọ́dọ̀ pẹ́ lára èèyàn tí èèyàn fi máa fàdánù. Nínú òfin ṣẹ̀ríà kò yẹ kó jogójì ọjọ́ lọ nígbà tí irun abẹ́ bá ti kún kó fàdánù. So tọ́ba ti wá di pé ó pàkún jù, ó ti fẹ́ máa jọ tẹni tí ọ̀gbádùn, ó túláàsì rẹ̀ túláàsì lọ́pàá kìíní dáńjọ́ tọ́. Ó sì tọ́ nínú òfin ṣẹ̀ríà kọ̀ọ̀kọ̀ fún ìyàwó rẹ̀ láti máa jẹjẹ kújẹ tí máa jẹ́ nu òórùn, bí a máa jẹ àlùbọ́sà, a máa jẹ irú tútù, a máa jẹ wọ́n ti pè àlùbọ́sà ayò, àbí kí wọ́n jẹ́ pé wọ́n máa mu sìgá, a'udhu billah. Tẹ̀wọ̀n káwọn òbí mi dájú lọ́mọ kánná sí sìgá yìí lójú ọkọ lójú ọmọ ara wọn. Akramakumullah, tẹ́yìn bá jókòó tí ẹni tí mu sìgá nu mọ́tò, ẹni tí bí ẹni lọ lọrin lásán, ṣé ìgbádùn? Ẹni tá a máa bá gbé ojoojúmọ́ ńkọ́, tá a máa sọ̀rọ̀ tí wọ́n á jókòó tí ní kò fẹ́ dá sọ̀rọ̀, èyí wọ́n á gbẹ́nu sọ̀rọ̀ pé dákun kí ló sọ? Sẹ́wọ̀n pé lẹ́yìn òní bá wọn torí di eléyìí, wọ́n ní gbogbo nǹkan tí ó bá ti mú kóbìnrin ọmọ àrùn ọ̀ràn ẹ̀ ní kíkẹ́ ẹ̀kọ́ fún láti ṣe. Tọ́ obìnrin mutí, ìyá ọ̀mùtí lọ fẹ́, sọ́tọ̀ pé ká kọ̀ fún kọ́mọ mutí wọn ni bẹ́ẹ̀, torí pé ọtí mímu kò ní jẹ́ kó gbádùn rẹ̀ bọ́n bá bá a lò, yàtọ̀ sílẹ̀ kò ní láǹfààní àti sílọ̀. Ṣé wọ́n á tọ́ sọ́kọ o ti fẹ́ yàwó báyìí o, sọ́tọ̀ kọ̀ fún pé kọ́ má jáde ní. Wọ́n ní kò sí tó burú, kò sí tó burú bí kíkọ́ ọkọ̀ fún ìyàwó rẹ̀ láti jáde. Àyàfi tó bá ṣe pé tó fẹ́ lọ sí yẹn kò sí tàbí ṣùgbọ́n àfikọ́ jáde fún. Ìgbà tí ó bá sì jáde, ó gbọ́dọ̀ gbà yọ̀ǹda lọ́dọ̀ ọkọ rẹ̀. Gbogbo ìgbà tó tóbi ní ó bá jáde, ó gbọ́dọ̀ gbà yọ̀ǹda lọ́dọ̀ ọkọ rẹ̀. Ṣé gbogbo ìgbà la máa gbà yọ̀ǹda ni? Bẹ́ẹ̀ ni, gbogbo ìgbà la máa gbà yọ̀ǹda. Kò sí excuse, nítorí pé ìyàwó ni wọ́n, ọkọ ló. Torí di eléyìí, ẹ̀ ní mọ́sálásí, Ànábì sallallahu alayhi wa sallam wọ́n ní la tamna'u ima Allahi masajid Allah wa salatuhunna fi buyutihinna khayr. Ẹ má kọ̀ fáwọn obìnrin láti lọ kírun ní mọ́sálásí Ọlọ́run, ṣùgbọ́n lóòótọ́ kí lé wọn kọ́ ó lóore jù. Tọ́ eléyìí túmọ̀ sí pé yọ́gbà yọ̀ǹda gẹ́gẹ́ bá dìtì mi ti ṣe sọ pọ́nbélé idha sta'dhanat al-mar'a, tóbi bá tọrọ yọ̀ǹda. Tó bá yẹ kí yọ́gbà yọ̀ǹda kó tó lọ mọ́sálásí, sọ́jà ni wọ́n wà lọ tí ò ní gbà yọ̀ǹda. Ọgbọ́dọ̀ gbà yọ̀ǹda lọ́dọ̀ ọkọ rẹ̀. Wàhálà bàbá alágbádá ti pọ̀ jù. Bẹ́ẹ̀ òfin ọlọ́ọ̀nà kò gbọ́dọ̀ gbà yọ̀ǹda. Eléyìí jẹ́ jíjí jáde obìnrin nílé ọkọ rẹ̀. Tí ó bá jáde, ó gbọ́dọ̀ gbà yọ̀ǹda. Kódà kó sì gbọ́dọ̀ bàbá rẹ̀ nílọ, kódà kó sì gbọ́dọ̀ ìyá rẹ̀ nílọ. Olùtọ́ ẹrú tí ó pè má dọ́dọ̀ bàbá mi ìgbé ọmọ dèbí àwọn gbà yọ̀ǹda náà. Wàá gbà yọ̀ǹda. Tọkọ rẹ̀ bá sì kọ́ ọmọ lọ, òòtọ́ ẹrú tó gbọ́dọ̀ lọ, àfi tó bá fẹ́ sórí ibú. Torí pé Ànábì sallallahu alaihi wa sallam nínú àdé wọn lọ kọ́ ní àlùjánnà òun náà nínú obìnrin. Ó la àlùjánnà òun nínú obìnrin. Ṣùgbọ́n ìwọ náà sọ́ra rẹ̀ o. Kò sínú kọ́ ọjọ́ kọ́tọ́ dáa kọ́ wa kọ̀ fún ìyàwó rẹ̀ láti lọ́dọ̀ òbí rẹ̀ tó bá fẹ́ lọ. Kò sínú kọ́ ọjọ́ kọ́tọ́ dáa kọ́ kọ̀ fún ìyàwó rẹ̀ láti bẹ ìyá rẹ̀ wò nígbà tó bá fẹ́ bẹ ìyá rẹ̀ wò. Nítorí pé wò la lọ́kọ àwa dọ̀tá bàbá àtìyá. Èwo la lọ́kọ tá àwa dọ̀tá gbogbo ẹni tó tí sí fámìlì ẹni. Sèwọ́n ti kọ́ lásìkò ṣe mu'ashara ìyàwó rẹ̀ bil ma'ruf, kọ́ ọmọ bá lò lọ́nà tó dáa. Kò sí nínú ìbánilò lọ́nà tó dáa kájí kún ọmọ mọ òbí rẹ̀ má torí kó ti lọ́kọ. Bákan náà, tó bá jẹ́ pé ìyàwó tọrọ pọ̀ wọn lọ mọ́sálásí, àníkọ̀ tó kọkọ̀ fún tó bá ti gbà yọ̀ǹda. Bàkàtà bí àlọ́ wá fẹ́, ó lò lọ ṣọ́ọ̀ṣì, àbọ̀ ń lọ sínágọ́gù, tó lè kọ̀ fún láti má lọ, wọ́n ní kò burúkú ọkọ̀ fún. Eléyìí ó fi hàn pé bàkàtà bí àrẹ náà lọ́wọ́ kọ́ máa kọ́ nílé, bàkàtà bí àlọ́wà kọ́ máa sápẹ́ nílé. Ọtọ́ pé kọ̀ kọ̀ fún pé kọ́ máa lọ ṣọ́ọ̀ṣì, kọ́ máa lọ sínágọ́gù, àmọ́ ò lè kọ̀ fún pé kọ́ sápẹ́ nílé, ó lè kọ̀ fún pé kọ́ kọrin ògbó yàrá yín, ojú rẹ̀ ọ̀fọ́ kó tó fẹ́. Tó eléyìí túmọ̀ sí wípé nítorí ọ̀kàn lè ṣe ni pé kó ní kọ́ máa lọ, ó ní kó sáwọ Bíbélì rẹ̀. Nínú Bíbélì wọ́n ní wọ́n dé sinagogu, ò gbọ́dọ̀ dé ṣọ́ọ̀ṣì tó ọ̀rọ̀ Bíbélì látẹ̀lé àbí tiẹ̀ sóyè, nítorí pé inú Bíbélì wọn ò gbọ́dọ̀ débẹ̀, ilé wọn ni kò ti máa sápẹ́ tó gánà lọ sí lọ tọ́. Àmọ́ kò tọ́ ọkọ̀ fún mùsùlùmí láti lọ mọ́ṣáláṣí o. Sẹ́wọ̀n káwọn obìnrin wà tó yẹ pé fìtínẹ́tì ni wọ́n ti gbọ́ pé yẹ ẹ̀sẹ̀ gbọ́dọ̀ kọ́ fáwọn táwọn bá tọrọ yọ̀ǹda yóò máa tọrọ ní babalágbádá wọn fẹ́ lọ mọ́ṣáláṣí. Tó bá lọ lásùbà, yẹ ẹ̀sìn fẹ́ lọ ń bọ̀, tó bá tún di áfù wàá tún lọ magrib náà wàá lọ, ìṣá wàá lọ. Ẹ dákun, ẹ mójútó. Anábì ní ìtẹ́ bá kílẹ̀, anábì ní ẹ̀ gbọ́dọ̀ kọ́ fún àná. Kọ́dà gan ó lè fi mọ́ṣáláṣí tòsí lélẹ̀ kó ní tó ṣẹlẹ̀ lónìí ni pé oríta náírà fẹ́ lọ kírun lónìí látàrí ọmọlé wọ́n lọ́ọ́ mọ̀ sòtò pé ọ̀fẹ́ sọ lẹ́nu ó sì gbọ́dọ̀ kọ́ fún bẹ́ẹ̀ lànà bí sọ. Ọ̀rọ̀ kan wá wà èyí táwọn obìnrin máa ń sọ gbogbo gbà pé kì í sọ̀rọ̀ yẹn ìní kóbìnrin kò ṣiṣẹ́ fọ́kọ rẹ̀, kì í sọ̀rọ̀ yẹn kó ruka fún, kì í sọ̀rọ̀ yẹn kó bá fọṣọ, kì í sọ̀rọ̀ yẹn kó bá gbálẹ̀. Bẹ́ẹ̀ ọ̀rọ̀ oríṣi kan lélẹ́yìí jẹ́ nínú ọ̀rọ̀ táwọn olùmọ̀ sọ. Ọ̀rọ̀ oríṣi kejì oníkọ́ràn yẹn kó ṣe bẹ́ẹ̀, ọ̀ràn yẹn kó bá gbálẹ̀, ọ̀ràn yẹn kó bá fọṣọ, ọ̀ràn yẹn kó bá mójútó lé. Ẹ̀rí rẹ̀ wọ́n ní bẹ nínú ìjà tó ṣẹlẹ̀ láàrin Fatima ọmọ Ànábì sallallahu alayhi wa sallam àtọkọ rẹ̀ Ali ibn Abi Talib radiyallahu anhu nípa pé Fatima ní sẹ́ni ti pọ̀jù fóun. Ànábì sallallahu alaihi wasallam bá ń parí ìjà lórí pé ìwọ Fatima gbogbo sẹ́ni ìwọ ni kò mójútó, ìwọ Ali gbogbo sẹ́ni tó jẹ mójútó ìwọ mójútó. Ó sì ní kánábì ọ̀sán kọ́mù gbọ́mọdọ̀, Ànábì ní a ọ̀bọ̀ gbọ́mọdọ̀. Tẹ̀lé ìtumọ̀ sí wípé kò sí tó burú nínú kọ́ ọ̀pọ̀pọ̀ rẹ̀ ṣiṣẹ́. Kọ́dà gan àwọn olùmọ̀lù ẹ̀rí láti sọ kọ́ra yẹn. Wọ́n ní yàtọ̀ sílẹ̀ yẹn tí bá nàbí sallallahu alaihi wasallam máa ń pa Àìṣà láṣẹ lọ́mú kí báyìí wá nulẹ̀ tí ó sì lọ́ mú wa. Wọ́n pa aláṣẹ kọ́ lọ́mọ bẹ́ẹ̀ wá, wọ́n sì kọ́ pọ́n kó tó mú wa, ó sì ṣe gbogbo ẹ̀. Ṣé bá ṣe nìyẹn? Sò ṣe bí ìyàwó sì làwọn náà. Irú ìyàwó ni wọ́n fẹ́ jẹ́? Ọ̀kan sún kalẹ̀, wọ́n ń jẹun, wọ́n tóbi kọ̀kọ́ àkọ́kọ́, ọ̀fẹ́ ṣiṣẹ́ kọ́kọ́. Sọ eléyìí jọrọ àkọ́kọ́. Ọ̀rọ̀ oríṣi kejì, wọ́n ní rárá o, ọ̀fẹ́ ìyàwó tó kó lè bá máa gbádùn rẹ̀, kò sì sínú gbígbádùn rẹ̀ ibi kọ́ máa bọ̀ gbálẹ̀, kò sínú gbígbádùn rẹ̀ kọ́ máa bọ̀ lọ́sọ, kò sínú gbígbádùn rẹ̀ kọ́ máa bọ̀ roka, kò sínú gbígbádùn rẹ̀ kọ́ máa bọ̀ fọṣọ. Kọ́kà jókòó kalẹ̀ lásán náà ni wọ́n ní kọ́ máa wóúnjẹ wá fún kó ti gbóúnjẹ wá sísè tó bá ti tutù tó ń gbóná ló fẹ́ jẹ́ kó ọmọ bó sì gbé kaná. Wọ́n ní torí pé maslaha tó wà nínú afẹ́rẹ́ ó ní í ṣe pẹ̀lú ìbára ẹni lò pọ̀ ni faqat. Láàkín àwọn náà sọ pé ìtọ́ da jù wá ní kóbìnrin náà bá ṣiṣẹ́ o, torí kọ́ mọ́ bá lùzọ ọkọ o. Sòṣùmọ́ ìta afárama ni pé ìtọ́ da jù ní kọ́ bá ṣiṣẹ́ èso ara yẹn. Torí tí ọba jẹ́ bẹ́ẹ̀ wàá lùzọ ọkọ, wàá gbá fáwọ̀, ojú rẹ̀ ọ̀ dà. Tọ́ba tí wàá fẹ́ yàwó tán o, ọ̀dọ̀ wa wa o, ọ̀dọ̀ wa wa o, ibi tọ́nà bá ti ní kọ́ bá lò ní kó ti bá lò, ọ gbọ́dọ̀ bóbìnrin lò gbàbí tí gbẹ̀ngbà jáde o. Ọlọ́run bá ṣe lé wọ o. Ọwọ́ nínú àdìsá nígbà Muhammad sallallahu alayhi wa sallam, inna Allaha la yastahyi min al-haqq la ta'tu an-nisaa fi a'jazihin. Ọlọ́run bí ti láti sọ òdodo, ẹ gbọ́dọ̀ bóbìnrin lò gbàbí tí gbẹ̀ngbà jáde o. Ẹ ṣọ́ra o. Lódodo àwọn Yahudi máa ń wò pé tí yẹn bá bóbìnrin lò gbàbẹ ọmọ orí bá kàbàkà eléyìí ẹ sọ òdodo. Sọ ṣùgbọ́n Ọlọ́run bá ṣe léwọ̀ kíkẹ́ bóbìnrin lò gbàbí tí kẹ́ ń gbà jáde. Tá lọ́mù kò burú kọ́ báyàwó rẹ lò gbàbí tó náà bá ní kọ́ bá lò wọ́n á jẹ́ pé agbábẹ́yìn lọ gbà wọlé, àmọ́ ọ̀gbọ́dọ̀ ká bẹ́ẹ̀ rẹ bọ́ bí tí kẹ́ ń gbà jáde. Ó wá nù àdìsí mi, Ànábì sallallahu alaihi wasallam wọ́n ní la yanzuru Allahu ila rajulin jama'a imra'atan fi duburiha. Ọlọ́run kò ní wo ẹni tó jẹ́ ike ọbọ̀bìnrin kan lò gba ìdí rẹ̀ ibi tí gbẹ̀ngbà jáde. Ká ṣọ́ra fún o, gbogbo tí ọ̀dọ́ ọ̀dá o, ká jìnnà sí o. Kò sí tó burú nínú òfin Ọlọ́run nígbà ẹ̀fẹ́ bímọ, ìgbà tó báyàwó rẹ̀ lò tó kù dẹ̀dẹ̀ kí ọ̀dà kí màá ní yọ jáde lára rẹ̀ kò burú. Tẹ́mi lọ́mọ. À ń dá ta ni bẹ́ẹ̀ kínkínní kan lọ́kàn kan bẹ̀, kínkínní tó kan bẹ̀ náà ti tó. So eléyìí túmọ̀ sí pé a nídìí ká máa lọ sí family planning, ká máa lọ mú kúmu, ká máa lọ gba abẹ́rẹ́ kábẹ́rẹ́, kí wọ́n máa di irin kírin kan mọ́ alápá, àbí kí wọ́n fi irin kan di obìnrin ní àpò bí. A'udhu billah. Èyí tí máa bí oríṣiríṣi àrùn fún wa. Àkọ́kọ́ ni pé yóò kọ́ dá méjì nǹkan oṣù wọn, nǹkan oṣù ní wá má. Àsìkò tóbi bá fẹ́ bímọ sí, yóò wá máa wá wá pé kí nǹkan oṣù ọ wá, gbogbo nǹkan dàrú fún un, kódà máa fa sábàbí kórè ẹlòmíràn dàrú. Ìgbà míì gan, ìgbà tó ti lo oògùn kí nǹkan oṣù ọmọ wa má, ẹ̀rí pé ẹ̀jẹ̀ ọkàn máa kàn unnecessary tí ò nídìí. Àsìkò tí wọ́n ṣe ṣe wọn lójú kòkòrò, wọ́n ṣe family planning, fètò sọ́mọ bíbí, àbúrò fètò sọ́mọ bíbí pé kí ni tọ́lọ̀ bá fẹ́ mọ́ wa yóò mú wa, tí ò bá ní mú wa kò ní mú wa. Àsìkò tí wọ́n ṣe wọn lójú kòkòrò yẹn, wọn ò ní sọ àbúrú tó wà mẹ́. Àsìkò tó bá yí pọ̀ bẹ̀rẹ̀ sí nílùú tó bá yíwọ́, wọ́n á sọ pé ẹ ẹ fi gbogbo ẹnu sọ̀rọ̀ náà ní tẹ́lẹ̀ náà, ó ní bad effect. Ó ní bad effect. Kí ló dé tẹ̀ tètè sọ fáwọn èèyàn láti pè rẹ̀? Ẹ má lọ ọbẹ̀ o, àkóbá ni o. Ẹ má dé bẹ́ẹ̀ o, àkóbá ni. Wọ́n lẹ́nìkan bímọ, ẹnìkan béèrè, wọ́n lẹ́nìkan bímọ. Sọ́tọ̀ sọ́tọ̀ ìjọ kejì síjọ́ tó bímọ kó ti lọ padà láti lọ gba abẹ́rẹ́ family planning rẹ̀, àbí kó wọ́n ṣe kí wọ́n máa ṣe kó dẹ̀yìn ọdún 2 kó tó di kó bímọ, kó fi máa retí lẹ́yìn ọdún 2 lòun tó lóyún mi. Àbá bàbá yẹn ń kájú pọ̀, ẹbí ma kò tí ì jíjọ́ 2 lọ, ẹ tún fẹ́ kó bá ẹ̀jẹ̀ bí ma ti ń jáde. Ká ṣọ́ra fún eléyìí bẹ́ẹ̀ ní èyí táwọn òyìnbó gbé wá. Àwọn òyìnbó ìlò lù tiwọn. Ẹ mọ̀ pé àwọn olóyìnbó wà tó ṣe pé tó gómìnà bá ṣe bímọ sí ní ọgbẹ́ kù sí. Nítorí pé àwọn tán ni wọn ò bí mama. Ńgbà tọkùnrin ti ń fọkùnrin bóun ó ṣe bímọ, obìnrin fún obìnrin báwọn ó ti ṣe bímọ. Torí ẹ ó ń bẹ ní ọkọ tẹ́sí Islam tún wá nígbà tó bá fẹ́ báyàwó rẹ lò kó ti dáadáa síwájú, dáadáa tó sì ti síwájú yẹn kó dárúkọ lọ. Bisimilah, Allahumma inni a'udhu bika, Allahumma jannibna ash-shaytan wa jannib ash-shaytana ma razaqtana. Bisimilah, Allahumma jannibna ash-shaytan wa jannib ash-shaytana ma razaqtana. Eléyìí jẹ́ tọkùnrin, ọkùnrin yẹn ṣàdúrà báyìí. Ìdí táwọn máa fi akátá fìtì nìyẹn, táwọn máa fi yọ ọmọ burúkú, nítorí pé tọ́tẹ́ sòwò rẹ̀ wà àti ìyá rẹ̀ ẹ̀ dárúkọ Ọlọ́run, ẹ̀ dárúkọ Ọlọ́run, ọkàn rí gbá obìnrin onáṣẹ́ kọ́kùnrin ní kan lura yín, ọmọ sì jáde ó ya kátàfìtì. Ẹ̀ ń bá sọ̀rọ̀ náà sọ tiẹ̀, ẹni tí mo bá mú ọ pé mú ta ni, torí pé àṣetánì ti fọwọ́ bà torí délé ọ̀dọ́ wa o. Eléyìí ń bẹ́ẹ̀ nù àdúrà tí gbogbo yẹn yẹ kọ́ mọ̀. Bisimilah, Allahumma jannibna ash-shaytan wa jannib ash-shaytana ma razaqtana. Kọ̀tọ́ nínú òfin ṣẹ̀ríà tó ṣe papọ̀ ìyàwó méjì papọ̀ nínú ilé kan náà, ìyàwó méjì la papọ̀ nínú ilé kan náà torí wàhálà tí ó ṣẹlẹ̀. Ẹ̀yin náà sì mà bí wàhálà ṣẹlẹ̀ àfi tẹ̀ máa tara yín jẹ lóko. Yàrá yàrá kan yàrá kò sí tàbí ṣùgbọ́n pé wàhálà ọmọ ṣẹlẹ̀ náà. Torí ìdílé ìtọ́da nínú òfin ṣẹ̀ríà ni pé ó lè jẹ́ nínú ilé kan náà, ṣùgbọ́n kálukú ń bẹ ní ìhà ọ̀tọ̀ọ̀tọ̀, ìhà ọ̀tọ̀ọ̀tọ̀. Kí kálukú tó rìn débi tí ẹnìkejì wà yọ gbẹ̀rẹ̀ kọjá. Fèlè ìsìsẹ́ pẹ́rẹ́. Àmọ́ tó bá lè jẹ́ pé ilé ọ̀tọ̀ọ̀tọ̀, ilé ọ̀tọ̀ọ̀tọ̀ nínú agboolé kan náà, kò sí tó burú bẹ́ẹ̀. Àmọ́ táwọn ìyàwó rẹ̀ bá gbà ọ́ kó fún wọn sí yàrá kọ̀ọ̀kan nínú ilé kan náà tó bá gbà, kò sí tó burú bẹ́ẹ̀ o. Bọ́ọ̀ wa máa fi jèrè ọ̀rọ̀ lára wọn nígbà tó bá ti ń jà lójúmọ́ pé mo sì bí yín o, mo bí yín kí n tó máa kó yín jọ léyìí pé ṣé ó tẹ́ yín lọ́rùn, ẹ lọ tẹ́ yín lọ́rùn, ẹ má wàá sọ mí lẹ́nu o, torí kéèyàn tó sọ mí lẹ́nu sọ náà lẹ́sẹ̀ o. So eléyìí báyìí wọn náà máa fi jèrè ọ̀rọ̀ lára wọn. Ṣùgbọ́n nínú òfin ṣẹ̀ríà ìtọ́jà ní kókó wáyé fún kálukú tó ọba ti kú bàbá ọmọ sí márùn sí palákàrà. Tọ́ba níyàwó méjì, ọ̀ràn yẹn ló jẹ́ lórí rẹ̀ kó sí dọ́gba nínú bó ti ṣe máa pín ọjọ́ fún wa. Ọjọ́ kọ̀ọ̀kan, àbíjọ́ méjì méjì, àbíjọ́ mẹ́ta mẹ́ta, àbọ̀sẹ̀ kọ̀ọ̀kan, àbọ̀sù kọ̀ọ̀kan, àbọ̀dún kọ̀ọ̀kan, bó bá ṣe wọ̀ ọ́. Ṣùgbọ́n o, káma ìgbín obìnrin tá a bá pín ọjọ́ fún, òun ló ní òru ní pínpín ló ní í ṣe pẹ̀lú. Òru ní pínpín ní í ṣe pẹ̀lú. Àwọn olùmọ̀ sọ lọ́sàn-án kálukú ti gba ibiṣẹ́ rẹ̀ lọ. Ṣùgbọ́n wọ́n ní òru ló síwájú ọ̀sán tẹ̀lé, bẹ́ẹ̀ ni nínú òfin ṣẹ̀ríà òru ló síwájú ọ̀sán tẹ̀lé. Ṣé bá a mọ̀ bẹ́ẹ̀? Nísìnyí ọjọ́ wo la wà lónìí? Ọjọ́ accept. A sì máa ń pé òru accept yìí ló ti kọ́kọ́ síwájú náà kó tó di pé ọjọ́ accept dé. Àwọn olùmọ́ni nínú tó mú àmọ́ bẹ́ẹ̀ òun náà ní pé tí ẹ bá fẹ́ ṣe al-i'tikaf, ẹ̀rí kí láti òru ní o ti wọlé. Tó bá lọ fẹ́ ṣe al-i'tikaf lónìí, tòní ti lọ, àfi kó ṣe tọ̀la. Tó bá fẹ́ ṣe tọ̀la yẹn, wàá wọ ibi tó ti fẹ́ ṣe i'tikaf ní kíá kó tó di pé òòrùn wọ̀. Tó ràn ọ́ wọ̀ bọ̀ ní mọ́ṣáláṣí. Eléyìí ló túmọ̀ sí pé o fi gbogbo ọ̀la ṣe kíni, o fi ṣe al-i'tikaf. Torí ẹ̀ òru ẹni pínpín ní í ṣe pẹ̀lú, ṣùgbọ́n òru náà ó tún wá kó ọ̀sán mára. Eléyìí tó túmọ̀ sí pé ọ̀dọ̀ ìyàwó tó bá wà, òru ló ti wà lọ́dọ̀ rẹ̀. Òru ni tó bá ti di lóru òní lọ́dọ̀ ìyàwó mi mọ́ ọ. Àmọ́ lọ́sàn-án ìyàwó tó wà lọ́dọ̀ rẹ̀ òun náà ló lọ́sàn yẹn. Ṣùgbọ́n tó bá ní bùkátà kan lọ́dọ̀ ìyàwó mi, bí kò fẹ́ fún lówó oúnjẹ, bí kò fẹ́ wà láfíà rẹ̀ pé sáré àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ó lè lọ sọ́dọ̀ rẹ̀, àmọ́ má pẹ́ jù o. Aisha radiyallahu anha ó ní tá Nabi sallallahu alaihi wasallam tí wọ́n máa ń bẹ lọ́dọ̀ ẹlòmíì nínú àwọn ìyàwó wọn, wọ́n máa wá sọ́dọ̀ òun. Kọ́dà gbogbo eré ni wọ́n máa bó ń ṣe yàtọ̀ sí pé wọ́n ní bò lù pọ̀. Tọ́ eléyìí túmọ̀ sí pé kò sí tó burú tó bá lọ sọ́dọ̀ ìyàwó mi lọ́jọ́ ẹlòmíì tẹ́jọ́ sọ̀rọ̀, owó ojú rẹ̀ ọ̀fọ́ ra lẹ́ẹ̀kẹ́, kò sí tó burú mbẹ́, àmọ́ tètè padà sí tọ́ wa. Eléyìí jẹ́ bó ti ṣe jẹ́. Ẹbí tá a dúró sínú wọn ti ń tẹ̀lé láago pọ̀. Subhanakallahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk.
Tó di wọ́n máa ka ìbéèrè láti pé nígbà tá a sì dánilẹ́kọ̀ọ́ nípa àwọn ẹ̀kọ́ tá a lè rí kọ́ nínú ìgbésí ayé Ànábì Muhammad sallallahu alaihi wa sallam, asọ́lá sọ̀fìtì ni èyí tá a gbé a tún máa tẹ̀síwájú pẹ̀lú rẹ̀ gbà mí. Bẹ́ẹ̀ náà ní ìdánilẹ́kọ̀ọ́ wa tòní àsọfìtì ni, ó tún kù abala oríṣi méjì nínú tọ́jú mẹ́tò ìgbéyàwó èyí tí ó yẹ ká mẹ́nu bà, torí pé òun yóò jẹ́ kí àǹfààní tá a gbà lérò kárí kó kúrò nínú rẹ̀ lákòótán. Abala kínní òun náà ní tó ní í ṣe pẹ̀lú kí ni wọ ẹni tó jọkọ lórí aya, kí sì ni wọ aya lórí ọkọ. Abala kejì òun náà aáwọ̀ tí máa ṣẹlẹ̀ láàrin ọkọ àti ìyàwó, ntí máa fà tó ń tà sí lè ṣe sí, ọ̀nà wo láwọn àgbà yanjú ẹ̀. Tó eléyìí tó túmọ̀ sí pé àwọn tí ń ṣe ètò, àwọn ọmọ tí ń mójútó ètò, wọ́n lè gbàgbé. Ẹ jẹ́ kí gbogbo wa náà jọjọ́ kà ká máa rán wa létí pé torí pé nísìnyí bàbá túká tí wọ́n máa ṣe ni fi ọ̀rọ̀ sílẹ̀ fáwọn èèyàn láti dá márùn. Kí ni tẹ́ ẹ̀rọ pé kí wọ́n bá wa sọ lóṣù méjì tuntun bọ̀? So ẹ jẹ́ kí àwọn àmàràn tá a sọ lásọtì náà máa wáyé pé ti Ànábì sallallahu alaihi wasallam tá a ti parí àti tọrọ gbé ìyàwó tí wọ́n ti parí, kí ni ẹ̀ náà máa wọnú màrán sódà tá a fi láǹfààní àti lè parí ẹ̀. Lẹ́yìn eléyìí báyìí, ẹ jẹ́ ká sagbára láti jẹ́ wípé àwọn ẹni tọ́lọ́run bá bá bùkún kí wọ́n má sàhùn. Àwọn ọmọ tí ń ṣe ètò yìí báyìí, bágbára kálukú wọn ti ṣe máa nù, káwọn ó ṣètò bí wọ́n ṣe fi àǹbì, wọ́n ṣètò bí wọ́n ṣe lẹ́ kínní. Pẹ̀lú mi wà tó lọ́wọ́ bùkún tó jẹ́ pé òun lè fowó dá sí tọ́lọ̀. Kò sí tó burú nínú ká ní tẹ́ǹtì tó ṣe wípé wọ́n lè máa tò sí àárín mọ́ṣáláṣí níbi tí àyè ó tún ti gbà àwọn èèyàn jù báyìí lọ, tátẹ́gùn àwọn afẹ́ sí wọn jù báyìí lọ. Bàbá sì ti sí yóò máa wà bẹ́ẹ̀ ní kì í jẹun. Tẹ́lẹ̀ iná tó mú lọ síwájú bá ètò tọ́lọ̀. Bẹ́ẹ̀ bá dijú sí yóò máa bá aládàá rẹ̀ láéláé. Ń bẹ́ẹ̀ nu tí wọ́n pè ní sàdákà járíyà, sàárà àti kì í tán. Ká gbìyànjú àwọn tó náà bá bá fún lágbára bẹ́ẹ̀ so gbogbo ká.
ṣe tọ́jọ́ bẹ́ẹ̀. Bákan náà kásìkà kún pé gbogbo wa náà làjọ ń ṣètò nǹkan yìí báyìí, kì í ṣe pé àwọn ọmọ kan lásán, gbogbo wa náà làjọ ń ṣe eléyìí ó mú kí lọ síwájú kó tún pọ̀ sí i. Ẹnìkan kọ ìbéèrè wá wípé kò orúkọ rẹ̀ síbẹ̀ kó ń pe nọ́mbà ríngì kalẹ̀ mọ́ gbé, kò dájú pé nọ́mbà tèmi ní pè. So torí tó wá gbé nọ́mbà tèmi ní èmi máa ń gbé. So ó sì sọ pé òun fẹ́ rí mi, tó bá fẹ́ rí mi kọ́ wá sí Al-Madina Center ní gbogbo ìgbàkigbà inshallah. Wọ́n sábà ti jẹ́ ìṣá ọjà bó ti ṣe jẹ́ ẹ̀ka bí ìrọ̀lá.
Náà ìbéèrè alákọ̀ọ́kọ́ ni pé wọ́n ní obìnrin tó ṣe pé ní tí ọkọ rẹ̀ fi sàdá àfi fún ni pé ó kọ́ ní Ayatul Qur'an, ó kọ́ ní àwọn àyà inú Al-Qur'an, ipe tí obìnrin yẹn bá fẹ́ kọ ọkọ yẹn sílẹ̀, èló ló máa san fún ọkọ yẹn?
Alhamdulilayi, lábẹ́ òfin Ọlọ́run, yàtọ̀ sí sàbí tí Ànábì sallallahu alaihi wasallam gbà fún, kó jẹ́ pé oògùn àyà tọkọ ìyàwó rẹ̀ iná ló jẹ́ sọ̀dáàkì rẹ̀. Sọ́tọ́kẹ́lómi náà fi máa kọ́ l'Al-Qur'an, máa fi màmọ́ kó fi ṣe sọ̀dáàkì fún obìnrin. Àwọn olùmọ̀ wá pé kò tọ́, àyàfi tó bá jẹ́ pé òun náà wá gbogbo tó lè fi ṣe sọ̀dáàkì fún obìnrin kò rí. Ìgbà náà ìní ó tó tọ́. Wọ́n fẹ́ ṣe khulu', àyà Al-Qur'an lèyàn sì kọ́ tí yẹn fi fẹ́. Khulu' eléyìí kìí sowó lọ fún, kìí sì ṣe má yutaqawwam nítorí dowó, torí de eléyìí yóò lọ rẹ̀ fírí ni, torí kò fún ní kankan tó sì san lówó, yóò lọ láì jẹ́ kó san kankan, torí pé nínú òfin ọlọ́dà wọn kọ́ yẹn lárúkọ Qur'an kò tọ́ka gbowó. Ọjọ́ ìbí sọ jẹ́.
Ìbéèrè kejì ni pé wọ́n ní tí ẹni tó fẹ́ fẹ́ra wọn, ọkọ ọkùnrin àti obìnrin, tí wọ́n bá lọ sí àyẹ̀wò ẹ̀jẹ̀, tí wọ́n wá rí pé àwọn ò lè fẹ́ra wọn, pé táwọn bá fẹ́ra wọn bẹ́ẹ̀ àwọn máa bí àwọn máa bí nǹkan, wọ́n ní kí ni kí wọ́n ṣe?
Alhamdulilayi, lábẹ́ òfin Ọlọ́run kò sófin tó tú láàsì rẹ kíkẹ́ lọ yẹ̀jẹ̀ wò sẹ́jẹ̀ yín ọba ara wọn mu àbí òní bá ara wọn mu. Ṣùgbọ́n òfin ṣẹ̀ríà kò tako kẹ́ lọ wẹ̀jẹ̀ ara yín ipe sí àrùn kò gbóògùn, kò tó àrùn ò tí mọ ògùn rẹ̀ tí ìran máa rí sàárè tí ń bẹ pẹ̀lú ọ̀kan nínú yín àbí òsì, ìyẹn AIDS. Tí ò bá ti jẹ́ pé ń bẹ lára ọ̀kan nínú yín kẹfẹ́ ra yín, àmọ́ lọ wò ó pé ṣé SS lẹ́jẹ̀ jẹ́ àbí AS àbí kìíní kan tẹ́ máa lọ wò eléyìí, òfin kan ò sí tá a mọ̀ nínú ṣẹ̀ríà tó ní kẹ́ lọ yẹ̀ wò, pàápàá jùlọ nínú àwọn àwùjọ tí wọ́n ń bì tó ṣe pé àwùjọ tó jẹ́ pé láti bó síbo lẹ́yìn tí fẹ́ra yín sẹ́wọ̀n kí ìyàwó jìnnà gan síbi tọkọ wà, ọkọ jìnnà síbi tí ìyàwó wà, èwo là ń lọ wẹ̀jẹ̀ wò táwọn lọ tútù sí wò. Nígbà tẹ́ bá wá yẹ̀ wò, tẹ́ bá ti rí pé kò jọra wọn, ẹ bí àwọn consequences rẹ̀ ni pé ẹ ní fẹ́ra yín, torí nǹkan ọ̀bẹ ọ́ ìgbà tó sì ti kí gọ̀gọ̀ tó kí bọ́nú wò tí yọkúyọ yọ sí ọ, wọn náà ló tulẹ̀. Eléyìí túmọ̀ sí pé ńgbà tó bá ti lọ yẹ̀ wò, tó bá ti hàn yín pé ẹ̀jẹ̀ yín ò lè jọra wọn, tẹ́ bá fẹ́ra yín ọmọ abirùn lẹ́ẹ̀bì, ó ti parí nù, wáyàwó rẹ̀ síwájú, wọn náà wọkọ̀ rẹ̀ síwájú.
Wọ́n ní ìdájọ́ wo ló wà fún àwọn obìnrin tó ṣe pé wọ́n ṣe wọ́n ń bímọ ṣùgbọ́n tó ṣe pé kò sí ìgbè lórí wọn?
La ilaha illallah. Wọ́n ní wọ́n ń bímọ, kì í ṣe kó bímọ fa, wọ́n ń bímọ. Abẹ́ abóṣíkà ó ní wọ́n ń bímọ, ìyẹn ní wọ́n ti bí kìíní, wọ́n tún bí kejì, wọ́n tún bí kẹta, la ilaha illallah. Ṣùgbọ́n kò sí igi láàrin wọn, ó dájú pé kìí ṣe irú ìlú yìí ní ti ń ṣẹlẹ̀.
Náà sọ̀rọ̀ àwọn wọ́n á tó wá bá bẹ́ẹ̀ kú, wọ́n tó bá bẹ́ẹ̀ kú.
Ànírú rẹ̀ ṣẹlẹ̀ ń lu àdúgbò fọlọ̀. Torí pé àwọn èèyàn gbẹ́sìn Ọlọ́run yé lu yìí dáadáa. Abẹ́ máa ṣe irú ẹ̀. Tọ́ ala kulli hal, àwọn tí wọ́n ṣe bẹ́ẹ̀ ọ̀daràn ni wọ́n o. Ọ̀daràn gidigidi oníṣìnà ni wọ́n. Wọ́n ń lu bọ́ọ̀lọ̀ lámàmà sí. Tí èèyàn bá ṣèṣì ṣe gan ọ̀daràn, kátó pé èèyàn máa mà sí. Gbogbo ọmọ tẹ̀ ń bí yẹn, à ń fún yín ro bànújẹ́ pọ̀ máa zìnà ni wọn o. Lágbọn wípé wọn ò ní bàbá tí wọ́n jogún, ìyá nìkan ni wọ́n ní. Ẹ rí àkóbá tẹ̀ fà fáwọn ọmọ ọlọ́mọ bí. Àwọn ọmọ tó yẹ kí wọ́n ní bàbá tí wọ́n jogún. Àwọn á ní wọ́n kọ́, wọ́n yá ọkọ̀ rẹ lónìí. Torí tí wọ́n bá tó
Wọ́n sọ pé wọ́n ni wọ́n bí wọn fún, wá gbà fọlọ̀ nítorí pé o ti jẹ́wọ́ kó ṣe zìnà. Ẹja jáwọ́ mbẹ́. Kí ni wàhálà tó wà nù bá fẹ́ yàwó náà ní káàkiri wá jẹ́ pé jókòó zìnà láwọn jókòó. Tó bá lóbìnrin tó bá wù ọ lọ sọ fóbi rẹ̀, tóbi rẹ̀ ọba gbà lẹ́rọ̀ ráwọn yẹn sí. Nígbà tí wọ́n bá bá sọ̀rọ̀ níbi tí yẹn ti gbọ́, ó rí pé kíákíá lẹ́rìí ìgbéyàwó yẹn sí. Tí bàbá yẹn bá wá yẹ alágídí jálẹ̀, ikú wọn ò ní fi fún un, ṣẹ̀ríà ò fi fún un. Àsìmí àbá àsìmí. Tó dípò tẹ́ wàá máa jókòó sí náà. Tó bá tiẹ̀ jẹ́ pé tí alákọ̀ọ́kọ́ lọ ṣẹlẹ̀ bẹ́ẹ̀, kájọ́ kọ́ màkà lẹ kú bá. Ẹ má jẹ́ kẹ́lẹ̀ kejì ó ṣẹlẹ̀, ẹ má jẹ́ kẹ́kẹ́ tó ṣẹlẹ̀. Torí ẹ tètè tún ṣe kó tó di pé kú dé. Wọ́n á láwọn kú, wọ́n kú bẹ́ẹ̀. Wọ́n kú lórí bí wọ́n ṣe ń ṣe yẹn. Kí wọ́n á lè dájọ́ wọn? Wọ́n kú lórí zina ni. Wọ́n kú lórí zina, wọ́n sì fa ọmọ zina lẹ̀ láyé. Kọ́ lọ́n sànù wa. Irú rẹ̀ ṣẹlẹ̀ nígbà tá a wà Kútọ́nù. Àtẹ̀lé àfa wa lọ so igi bàbá àti ìyá kan láwọn ẹni tó ṣe pé àwọn ọmọ tí wọ́n ti bí gan ti lé lógójì ọdún. Wọ́n láwọn ń bẹ̀rù káwọn kú láì ní igi. Kí aláǹfààní igi eléyìí mọ́ ju pé yóò fọkùnrin láǹfààní àti jogún ìyàwó rẹ̀ lọ tó bá gbé ọlọ́kọ́kọ́ kú, àbí kọkùnrin ó jogún, àkóbìnrin ó jogún rẹ̀ tó bá gbé ọlọ́kọ́kọ́ kú. Àmọ́ àwọn ọmọ níṣẹ́ ti bí wọn darí, wọ́n yé tún sí mà. Tó bá ti jábọ́ lọ́mọ zina, kò sí tún sí mà. Ẹ dákun, ẹ má kó bá àwọn ọmọ ọlọ́mọ, ẹ bí ọmọ lọ́nà tó dáa. Kò sì ṣòro nínú ibi tó rọrùn fẹ́yàwó jù láyé, Áfíríkà number one. Tó bá yẹ pé Ọlọ́run gbà kéèyàn fẹ́ ju ìyàwó mẹ́rin lọ láyé ni, Áfíríkà ìrọ̀rùn lẹ́ẹ̀ma fẹ́ wọn. Kí wọ́n ló le? Ẹ̀wọ̀n kan ní kẹ́ lọ kó obì, kẹ́ kó obì ọwọ́ kan wá, wọ́n tún ní kẹ́ mú sùn wá, àbí bẹ́ẹ̀ kọ́ ni, wọ́n tún ní ẹ ní ó tún ra léèsì fún, wọ́n tún kó gbé ẹ pátápátá gbogbo lè mọ́tò 50,000. Kí wọ́n ló lé mẹ́? Torí délé ẹ má bàa yọ gbogbo ẹ tó bá bímọ gbọ̀nà zina. Wọ́n ní wọ́n ń kó ma ta ni lágbájá ni ó ti fẹ́ yàwó ní kejì ẹ bí àwọn ọmọ tó rí tó kì mọ́lẹ̀ náà mi ò lọ́ọ̀bẹ̀. Ẹ gbọ́dọ̀ débẹ̀ torí pé tí wọ́n bá débẹ̀, tẹ́mi ò débẹ̀, títọ́ wọn ò débẹ̀, yóò máa tó ṣe láì dáa. Abẹ́rẹ́ ò ní lè sísì náà máa ń jọ́ mi. Àmọ́ ẹ lọ́ọ̀bẹ̀ ẹ tó ń dunnú máa tó ń kí bàbá ọkùnrin náà pé ẹ sákùjáde ti ọmọ múfú lónìí. Múfú báwo? Ṣé ilé ìjẹun sì jẹ́ náà?
Wọ́n ní tí obìnrin bá béèrè lọ́dọ̀ ọkọ rẹ̀ pé sàdáàkì tí yóò san fún òun pé ọgbẹ́ bíi kànga àbí sàrà mi tó ṣe pé yóò máa sàn. Wọ́n ní ṣé
Kò sí tọkàn, kò sí tọkàn wọ. Ṣé rí àwọn obìnrin gbà mí karambà nínú wọn? Ìgbà tó pé ọkọ rẹ sàrà àti ọmọ Sani kó fọ́ sọ̀dá kì. Wàhálà lélẹ̀ ẹjọ́ ni kò tó gbẹ́ kànga tán. Sọ̀tọ́ wà mẹ́ ni pé owó nì ọba ló fi gbẹ́ kànga wọlọ́mà. Kó fi kọ́ mọ́sálásí wọlọ́mà. Kó fi kọ́ lẹ́kíw wọlọ́mà. Ọba sì fi jàkàrà wọlọ́mà. Sọ eléyìí túmọ̀ sí pé ẹ máa ń fira yín lẹ̀ náà fún wàhálà tí ò ní tán. Ẹ sì dín mú nítorí pé ìrírí fi hàn pé ńgbà tóbìnrin ò tí pẹ́ lé ọkọ làwọn ọ̀rọ̀ dúndùn dúndùn máa ń jáde lẹ́nu wa. Ike sàrà tí máa sàn ní kẹ́ bá fowó yẹn sí wọn náà wá owó tó a ti tẹ̀lé ní kéètì orí ara rẹ pé ọ̀pọ̀ ọmọ rí mọ fẹ́ masha Allah òwúrò yóò tó jọ mẹ́ta. Tó bá jáàkì rẹ pé sọdáàkì tó fóun pé bó náà kankan kan. Tó torí délé owó rẹ ní kò gbà tó bá wù ọ ní kò fowó rẹ sí náà.
wọ́n ní kí ni àjọṣepọ̀ tó wà láàrin istikhara àti oyìgì síso, àti pé kí ni iyìgì síso.
Àti
Wọ́n ní kí ni àǹfààní, kí ni lílo istikhara yìí, àti pé kí ni àwọn àǹfààní tá a lè rí bẹ̀.
wọ́n ní kí láǹfààní ti bẹ láàrin ká ṣe istikhara àti yìgì síso. Istikhara ni pé mo ń tọrọ lọ́dọ̀ Ọlọ́run kó fi orí tí ń bẹ nínú tí mo fẹ́ dáwọ́lé yìí mà mí, yàtọ̀ sábúrú tí ń bẹ ń bẹ. Yìgì síso ó túmọ̀ sí pé ìtọrọ àti mórí tí ń bẹ nínú tí mo fẹ́ dáwọ́lé yóò síwájú yìgì síso. Obìnrin tí mo rí tí mo fẹ́ fẹ́ yìí wọ́n lọ sórí bẹ́ẹ̀ àbí òsórí bẹ́ẹ̀, sọ́dà àbí ọ̀dà, Tẹ̀síwájú kó fẹ́. Tó bá hàn sí ọ pé kò ní dáa, kó fà sẹ́yìn, kó má fẹ́ má. Eléyìí ni istikhara, pé mò ń tọrọ lọ́dọ̀ Ọlọ́run kó fi hàn mí. Torí wà ní tí mo fẹ́ ṣe ìyá àbí òṣèré mẹ́. Bóyá ló sì wá fi hàn yẹsẹ kó ro òwú funfun àbó òwú dúdú, pé tí o bá rí funfun continue, dúdú tẹ break la. Ṣùgbọ́n àwọn olùmọ̀ sọ pé nǹkan púpọ̀ wà láyé tí ó bùkátà istikhara. Àkọ́kọ́, ò gbọ́dọ̀ ṣe istikhara pé sí kí n fẹ́ yàwó àbí kí n má fẹ́ yàwó, àìgbádùn. Ṣùgbọ́n o lè ṣe istikhara pé lágbájá pàtó, ṣé kí n fẹ́ àbí kí n má fẹ́. Kì í ṣe istikhara pé ṣé kí n fẹ́ yàwó ló pé ní ìsìn àbí kí n má lọ sùkúù. Mo rò pé yé, torí kò lè pa méjèèjì pọ̀, àbá lè pa pọ̀. So nítorí délé pa méjèèjì pọ̀ náà. So nítorí délé ìjọba ṣe istikhara, ó ṣe é ṣe kọ́ lọ́n tí kọ́kàn rẹ̀ ó balẹ̀. Kò rí kankan tó há ọ lọ́kàn nípa ẹni tó fẹ́ fẹ́, kò gbá burú pa rẹ̀, gbogbo ẹ̀ sá ń lọ smoothly, ó túmọ̀ sí kò lè fẹ́. Ìyẹn ní kọ́lọ́n ti fi hàn kọ́ dáa. Àmọ́ ìgbà tó ṣe istikhara lọ́kàn gbọ́dọ̀ àwọn yẹn fi pé ah lọ́wọ́dà, ah ẹ̀yin wọ́n ti pé ah sísítà yẹn, ah kọ́dà máa fẹ́ wọ́n, ah sísítà yẹn kọ́dà ń tó ní ah Alhamdulillah. Kò ní ṣe bí ìgbà tí wọ́n ni wọ́n bá wí, kò sì ní rọra ya bẹ̀ mọ́, wọ́n sì sọ pé tọ̀ ó ti parí náà. Bẹ́ẹ̀ náà ni wọ́n obìnrin ó ṣe istikhara. Nígbà tó yá wọ́n máa ń gbọ́ tó ń pariwo ká pé ah brọ́dà yẹn o, ah kọ́dà wọ́n máa ń gbó, ah brọ́dà yẹn o, kọ́dà tó ní gbéwìrì ni o, ah kọ́dà. Alhamdulillah, istikhara gbádùn. So nítorí di eléyìí báyìí, ìyẹn ni pé ìṣe dandan ó jẹ́ pé wọ́n lọ fa tí àṣírí fi tú, bí ìbá ṣe pé àdúrà gbà sígbà tí wọ́n ṣàdúrà sí. So eléyìí tọ́nà bàbá ti fàmì hàn nínú àmì sí ni kọ́kàn rẹ̀ ó balẹ̀, nínú àmì ni kọ́kàn rẹ̀ ó máa dàrú tó bá ti rántí ọ̀rọ̀. Bọ́kàn bá balẹ̀ nígbà tó bá ti rántí rẹ̀ ó dáa, bọ́kàn bá ń dàrú bọ́ bá ti rántí ẹ̀, rọra tẹ bírèkì. So eléyìí jẹ́ bó ṣe jẹ́ mbẹ́ o. Kí wọ́n á ṣe dandan ní kí gbogbo èèyàn ṣe istikhara kó tó fẹ́ ni tí wọ́n fẹ́. Èsì ṣe dandan, àmọ́ ẹni tó bá rántí ṣe ó dáa jù, ẹni tó bá rántí ṣe ó dáa jù. Torí de eléyìí báyìí ká ṣe ó dáa, sáwá lè bẹ̀yẹn sí. Nítorí dáa jù ní kí òun ṣe nǹkan rẹ fúnra ara rẹ, nítorí bí súnà ti ṣe kọ́ wa nù. A sì mọ̀ pé kò sí tó lè họ èèyàn èèyàn bí èèkánná èèyàn. Torí de eléyìí wọ́n kò ṣe istikhara rẹ fúnra ara rẹ, má bẹ̀yẹn sí náà.
Wọ́n ń bẹ̀rù nípa pé kéèyàn wípé àwọn tí wọ́n wípé nìkan àtàwọn ẹsẹ̀ yìí wọ́n wípé ká má kígbe wípé a kàn máa ṣe wúrúwúrú ni bóyá wọ́n lọ lé Yẹ̀mí wà bí pé kò gbọ́dọ̀ pa aláriwo.
Gbọ́dọ̀ pariwo. Àwọn eléyìí ń tara wọn jẹ ni. Ẹ̀yin náà mo lẹ́nu wọn lọ ilé alágbègbà, a'udhu billah. Ẹni tó bá lọ sílé wọn lásán tó bi wọn léèrè láì tí ì dáhùn, èèyàn pàdánù 40 ọjọ́. Bẹ́ẹ̀ l'Ànábì sọ sallallahu alaihi wasallam. Wọ́n tún á dá wọn lóhùn, wọ́n tún gbà wọ́n gbọ́, wọ́n tún apply rẹ̀. Faqad kafaru bima unzila ala Muhammad sallallahu alaihi wasallam. Wọ́n ti sàgbàgbọ́ sí tọ́lọ̀ sọ fún Ànábì sallallahu alaihi wasallam. Kí ló dé tábí ní kí wọ́n má pariwo? Wọ́n ní kí wọ́n má bàa kú. Ọ̀dà kí wọ́n má sọ̀rọ̀ mọ́ láyé wọn, kí wọ́n má bàa kú. Ọ̀dà bí ẹnìkan tó ní tí ẹ̀ máa ń ké laqad ja'akum pé lójoojúmọ́ èèyàn ní kúnjọ. Kò burú kọ́ máa ké kó sì máa gbàgbé kéjọ kan káwá rí bí òní kú. Torí tó bá kó kún mọ́kù bá wà ní ayé ó ti kún ju bó ṣe kún ìlọ. Torí de eléyìí ẹ gbọ́dọ̀ gbọ́gbọ́ kúgbọ̀. Ọ̀dọ̀ àwọn kèfèrí ló lọ, àwọn ni wọ́n kọ ìpọ̀kùpọ̀ sí lórí. Kọ́kọ́kọ́ padà sẹ́sìn Islam. Ẹni tí wọ́n sọ fún bẹ́ẹ̀ kọ́kọ́kọ́ padà sẹ́sìn Islam. Tó bá padà sẹ́sìn Islam, kó da ìgbàgbọ́ kígbàgbọ́ sígbó, kó bẹ̀rẹ̀ sí ní sin Ọlọ́run bá lónìí kan. Ẹ wá dì í mú o, gbàtẹ́sìn Islam ní kẹ́ kéde ìgbéyàwó káwọn èèyàn mọ̀, kì í ṣe é kéde tí Yorùbá là ń sọ fa. Mo rò pé yé wa, tí mo kéde tí Yorùbá ìkéde gbèsè ni, kéde ọ̀ràn tí àràn ọmọ lọlé ọkọ nísìnyí táwọn akara fọ́dún kan tí wọ́n yọ òróró rẹ̀ lára ọkọ ọmọ bàbá ti yọ ni wọ́n fa dúró.
ti mú ẹ lágbájá lọ bí nílà tí gbogbo ò ti ṣe déédéé má. Tó gbogbo orí eléyìí kìí ṣe irú ti Yorùbá yìí là ń sọ. Ẹ má dáwọ́ lé tọ́jú agbára yín lọ. Àmọ́ gbogbo orú èyí tí wọ́n máa sọ pé màjẹ́ ń ṣe tèmi wúrúwúrú, màjẹ́ ń ṣe tèmi wúrúwúrú, èyí ń gbèsè ní ọlọ́gbàwé ń bọ́ ẹgbàwé màálù, gbogbo ẹ̀ wọ́n lé wọn ká. Àwọn tó sì ti àwọn arílẹ̀ bá ní jẹ́ ti túká. Àbí wọ́n kà wá kalẹ̀ pé dọ́kọ̀ sàlámù alaykum wa alaykum sàlám, ṣe é rántí mi akíni tí mo sì máa lọ́lé ọgbọ́n jọ ní Ọlọ́run forí sí i. Ẹ ṣe mọ̀ kó gbogbo oúnjẹ tẹ jẹ́ jọ gbèsè wọ́n jẹ béèrè èyí ló lẹ̀ yóò mú wa mú kí ni wá. Ságbára ọba ká ẹ mẹ́jọ àmọ́ dá wọlé torí rẹ̀ ẹ má lọ lé yẹn wò, ẹ jẹ́ abẹ́rù Ọlọ́run ọba wa. Àwọn tí sì ṣiṣẹ́ yẹn wò tó bá jẹ́ mùsùlùmí kó túbà o, kó túbà kó padà sínú ẹ̀sìn Islam. Ayé yìí báyìí ní rọ́ọ̀mà wàhálà wàá gbà fọlọ̀ tó bá jọ gbẹ̀dẹ̀ àlùkìyà, torí pé ọ̀ràn tiẹ̀ kó tiẹ̀ wá pọ̀ ó peléke ó bàlùmà kò ní ma lọ́nà kan mọ́, torí tí ọ̀jẹ̀ tẹni tó dá sínà ó tún ṣe àwòrán èèyàn lọ́nà. Tó wọ́n bẹ́ẹ̀ nù àwọn tó sì pé yahmiluna awzarahum wa awzara alladhina adalluhum bighayri ilm, yóò ru ẹrù ẹ̀ṣẹ̀ rẹ̀ àti ẹrù ẹ̀ṣẹ̀ àwọn tó sì lọ́nà láì mà. Torí délé ẹja wọn bẹ̀ o, gbogbo alọ́ kákí o, alọ́ kákí o, kíkí o rẹ̀ ó rìsọ́ọ̀tì sí pé ọmọ tọ́lọ́ ọmọ tà Nabi Muhammad sallallahu alaihi wa sallam. Sọ́ra fún kí ó tó kí tó fìdí babaláwo. Eléyìí ẹsẹ̀ kí ó tọ́nà fi rán nàbí o pé kí ní kàn kọ́ ìsáàbì. Ìsáàbì táwọn amọ̀tọ́ dáa ó náà ní hisab tí wọ́n pè ní riyadiyat. Riyadiyat tá a mọ̀ sí mathematics, that is 1 + 1 ó jẹ́ kí ni, 2 + 3 ó jẹ́ kí ni, tó bẹ́ẹ̀. Àmọ́ pé kí ní kan ní wọ́n bí ya rẹ̀, àwọn asírò rẹ̀, ní wọ́n bí bàbá rẹ̀, asírò rẹ̀, àwọn ayọ́nú ara wọn pé ọ́ ìgbéyàwó ò ní dáa. Àwọn òbí là kò ní dáa báwo, Ọlọ́run ní ká fẹ́ra wa. So gbogbo agbọ̀nbẹ̀ ẹ̀dá mójútó ọgbọ́dọ̀ lọ́lé oníyàwó kí ó tọ́ dáa ní kò ké má kéke ó tí ò dáa tí máa sọ wọn di babaláwo. Eléyìí sì túmọ̀ sí pé ká bá ti kí ó tán ká tún níṣẹ́. Àìníṣẹ́ ni máa fa wàhálà tí bí wò tí ẹ fẹ́ yọ̀ dára àwọn ará lè yọ̀ sọ́ di pé àlùbáríkà kí ó lọ́ọ́ máa jẹ láṣà kí ó lé àlùbáríkà. Àlùbáríkà rẹ̀ ní pé tá a bá mọ̀ ká fi ṣiṣẹ́ tàbí òye wa. Tó àmọ́ kọ́ wá jókòó kalẹ̀ kọ́ mọ́ ṣiṣẹ́. Tó eléyẹn ó túmọ̀ sí pé èèyàn ọmọ jẹjẹkújẹ kọ́ lọ́mọ jẹ jẹjẹkújẹ náà.
Wọ́n béèrè pé ẹni tó ṣe pé kò ní kápá láti fẹ́ ìyàwó ẹyọ kan lọ tó wá fẹ́ bí méjì àbíjú bẹ́ẹ̀ lọ. Tó wá ṣe pé nítorí àdéhìí tí ń lò ní pé ọ̀rọ̀ àmì sọ́nà pé òun fi wá yan gàní púpọ̀ ní àwọn fi wá yan gàní púpọ̀ ní ọjọ́ gbẹ̀dẹ̀ àkẹyàmọ̀, tó ṣe pé wọ́n á fi ìyàwó méjì sínú yàrá kan àtàwọn ọmọ wọn ní kí ni ẹni wá rí sọ sí eléyìí.
Gbogbo yẹn náà ti máa dá ọ̀rẹ́ eléyìí báyìí wọ́n tẹ̀lé lára Nabi Muhammad sallallahu alaihi wa sallam, kọ́dà ó takò ẹ̀sìn Islam pátápátá gbà. Lẹ́yìn náà tó sì ṣẹlẹ̀ lódodo tó ṣẹlẹ̀ abẹ́ ń jáwé sóbì. Lẹ́yìn náà kò sí lẹ́nu tiwa gbàgbára lágbájá ọ̀ká àti fẹ́yàwó méjì. Kálukú wọn ní òkùnkùn kì í kùn kó nínú ọmọ mànú òun dára rẹ̀ mà ọmọ gbàgbára ọ̀ká. Kò sí lẹ́nu anybody láti gbọ́ anybody wípé ẹni tí o ti lè gbé kan tí lọ́ọ́ gbé mẹ́ta kí ló kàn? Mind your business. Tí bá Nàbí sallallahu alaihi wasallam sọ pé min husni islamil mar'i tarkuhu ma la ya'ni. Ìmọ̀ ẹnu dáadáa Ìsìláàmù rẹ pé kọ́ pàǹtí ọ̀bá kan lọ́wọ́ kan lẹ́sẹ̀ tì. Kí ló kàn? Òfin lọ́ọ́ mi ń dá sí. Torí délé ọlọ́wọ́ ẹja páyọ̀ ọlọ́wọ́ kò sí tọkàn. Ṣùgbọ́n ṣe tọ́ da ni wọn náà wá ṣe tọ́ bá ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Òfin àwọn méjì yàrá kan pé kàn sọ dáa bẹ́ẹ̀, òkúkú dáa bẹ́ẹ̀, kò dáa bẹ́ẹ̀. Wọn á gbé lé lágbájá, ìyàwó mẹ́jọ nu yàrá kan lé lágbájá, sọ dáa bẹ́ẹ̀, kò dáa bẹ́ẹ̀. A ti sọ pé lòfin ṣẹ̀rí àga tí àwọn bá ń bẹ yàrá ọ̀tọ̀ọ̀tọ̀ nínú ilé kan náà, ètò dáa jù ní pé kò dáa, ètò dáa jù ní pé kò dáa. Lódodo àwọn èèyàn kan wà tó jẹ́ pé àwọn kórìíra tẹ́sí Islam ń wá, wọ́n sì fẹ́ máa mú káwọn mùsùlùmí lọ kórìíra rẹ̀.
Ẹ gbọ́dọ̀ fura sí wọn. Tí wọ́n rí ẹnìkan ní sìn pé bóyá iṣẹ́ tí ń ṣe ó wà manageable ní kì í ṣe pé ọ̀nà rẹ̀ ti bọ́ sí, ó ní àwọn mẹ́rin wọn mọ̀ ẹ́ ṣé eléyìí náà wà ní Islam? Islam kí ni èèyàn tí ò tí lè ṣe kò tí ní lè bá ṣé Ọlọ́run sọ pé májẹ̀mú àti fẹ́ àwọn méjì mẹ́ta ní kápọ́lì sẹ́yìn máyà tó sọ báwọn àdìsí wo lọ sọ bẹ́ẹ̀? Torí di ilé ìtagbára rẹ bá ti takọ́ lọ fẹ́ tú àlà mẹ́. Àmọ́ tó o bá ti lè ṣe dọ́gba láàrin wọn, ẹyọ̀kan náà ní kò fẹ́, kò burú. Ẹyọ̀kan tó o bá fẹ́, iye ọmọ tó bá lè bí, Ọlọ́run fà àlùbáríkà sí ọjọ́ ìbí ṣe jẹ́.
Wọ́n béèrè pé obìnrin tó ṣe pé ó parọ́ fún ọkùnrin pé ọkùnrin kan kò tí ì sún mọ́ wọn rí, tó wá sí pé nígbà téèyàn fẹ́ téèyàn wá rí pé bọ́yọ̀ ti ṣe ìzìnà rí, wọ́n ní kí ni kí ọkọ ṣe?
Ọkọ náà ló kù sí lọ́wọ́. Nígbà tí wọ́n padà bá pàdé pé òpùrọ́ ni ó ń zìnà ni ó ti ṣe zìnà ṣe zìnà kú ọ̀ tó fẹ́. So ìwọ ló kù sí lọ́wọ́. Tí wọ́n bá lè gbarú ẹ̀ tó, Islam ò bínú sí i. Tí wọ́n bá sì kúrùn sí ọ, tó wàá mú ìyàwó rẹ lọ́wọ́, tẹ́jọ́ máa má rédè, tẹ́nìkan wá rí pé kí ni ń gbé ká táwọn ti kọjá lára rẹ̀ àbí sàfúkọ́ torí wọ́n ló kù sí lọ́wọ́. Èsì pé sẹ̀rí àlọ́ wa gbé báwo, wọ́n ló kù sí lọ́wọ́ náà.
Wọ́n ní tó bá ṣe pé
Àwọn tó bá ṣe sùúrù ọ̀dà o, tó bá ṣe sùúrù pẹ̀lú rẹ̀ ọ̀dà, torí pé ó ṣeé ṣe kọjá pé látòrí tiẹ̀ kò tún ṣe ra mọ́ ọ̀dà, kó sì má fi gbogbo nǹkan rora rẹ̀ wò. Tó bá lè ṣe sùúrù ọ̀dà, pàápàá jùlọ tó bá ṣe pé kìí ṣe ìlú tí ń gbé ìníwọ́ ń gbé pẹ̀lú ẹ̀, nígbà jẹ́ pé kàfàǹtà ló ti fẹ́ kòtò gbòòrà lẹ́ ń gbé sẹ́wọ̀n kó jìnnà bí ó jìnnà àti òun adúpẹ́ fún. Àmọ́ kò wá dáa kóbìnrin náà máa ṣe sí náà o, kò dáa o. Níjọ́ tásìrì rẹ̀ bá tú náà eléyìí wọ́n ní tó wá kọ́kùnrin ló lòun tí ì bá omi ṣe sí náà rí. Tíyàwó náà wá rí pé kí ni ó ti gbára àwọn omi kọjá rẹ́gẹ́dẹ́ gbóòní ìyàwó ibi tọrọ wa kò lè mà lára ọkùnrin. Àmọ́ kò túmọ̀ sí pé kọkùnrin náà yọ̀ dára. Ká bẹ̀rù Ọlọ́run, ká rántí ọjọ́ tá a pàdé Ọlọ́run. Ọjọ́ bó ṣe jẹ́ náà.
wọ́n ní tí bàbá ọmọbìnrin bá jẹ́ ẹni tó ṣe pé oníbídíà ni, bóyá bí àwọn tíṣà máa ṣe bídíà nínú Islam sá, tó wá sí pé ọmọbìnrin wa mú ọkùnrin tó fẹ́ wálé, ìyẹn wá jẹ́ tó ṣe pé gbìyànjú láti tẹ̀lé súnà. So bàbá wa yí pé kó mú kún wájú òun kó wọn tiẹ̀ fẹ́ rí ti jẹ́ anything súnà. Wọ́n ní kí ni fọ́mọbìnrin náà sí?
Yóò máa bẹ̀ wọ́n ni, yóò máa bẹ̀ wọ́n ni kí ẹ dákun bá mi, òun náà ló sì wù mí, kọ́lọ̀ nìkan lẹ́ni tó kọnu sí mi rí láyé. Sẹ́yìn fẹ́ yóò yí padà. Sẹ́wọ̀n káwọn fẹ́ kó yí padà sí bídíà ni, kò sì ní yí padà sí bídíà láéláé. So èròǹgbà tiẹ̀ ní pé wọ́n bá mi, wọ́n náà padà yí padà sí súnà. Tọ́ nítorí di ilé ìgbà ọ̀dọ̀ wa, á gbìyànjú, obìnrin gbọ́dọ̀ gbìyànjú kọ́ gbọ́n, kọ́ gbọ́n gan. Òun ló lè kọ̀nfíǹsì bàbá rẹ̀. Tí bàbá ọba gbọ́, kọ́ kọ̀nfíǹsì ìyá, ìyá lè gbọ́ kọ́ gbà. Ẹnìkan fẹ́ fẹ́ yàwó, ìyàwó wa sọ pé òun tó ń wo tọ́ríkọ̀ tó ń ṣe ní nǹkan báyìí, Tìjàníyà ló sún òun sí nípìnlẹ̀ láéláé. Kó tó tètè yọ tọrọ ọ̀hún sùn pé alùsùn náà ni ọ. Ọkọ wa níbò láti ṣe wọ̀fẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run, ẹ̀sìn ọkọ níyàwó sì kàn yín. Ìyẹn tó bá gbọ́n o. Sẹ́wọ̀n kọ́ lọ́wọ́ bá ti sọ pé kẹ́ ẹ fẹ́ alùpìtà tó bá wù yìí, nítorí pé ọkùnrin ló làṣẹ, ó sì rọrùn fọkùnrin láti mú kóbìnrin ọ̀tẹ̀ lọ́nà tiẹ̀ ju bí obìnrin ṣe lè mọ́kùnrin. Tó ti bá ara bàbá bàbá tó tẹ̀lé ọ̀nà ìyàwó gbọ́ ya nígbà táyé dàrú. So torí di eléyìí báyìí, irú ọmọbìnrin tẹ̀ sí béèrè ń pa rẹ̀ yóò bẹ bàbá rẹ̀, yóò bẹ ìyá rẹ̀ pẹ̀lú ògbọ́ Ọlọ́run, tó lóbi kò sí ti ń fẹ́ kí ọkọ ọmọ wọn bàjẹ́ dáadáa náà wọ́n wá fún wọn tó fi lé e. So ìwọ lọ́wọ́ àmọ́ gbìyànjú, ọmọ gbìyànjú láti convince wọn títí tí wọ́n fi gbọ́, tí wọ́n fi gbà. Ọlọ́run bó sì jẹ́ kí wọ́n gbọ́, wọ́n gbà.
Tí bàbá yẹn ọba wa gbọ́, tí wọn bá gbà, ẹ wàá lu àwọn fámìlì yìí sí wọn, wọn bá yín bẹ̀ wọn. Tí wọn bá tún gbọ́, ẹ tún lu àwọn olùmọ̀ tó bá tún wà nítòsí yín, wọ́n tún bá wọn sọ. So tí wọn bá wá gbọ́, tí wọn bá wá gbà pín nínú òfin ṣẹ̀ríà, kò sí tó burú wípé kí àwọn ẹni tó bá mọ̀ nípa òfin wọn fi lọ́kọ. Àbí òye wa, ẹni pé gbogbo ọ̀nà ti dí, gbogbo ìyànjú tá a gbà, ẹni tí ó gbọ́ ọmọ wọn náà bàbá ń fẹ́ kọ́fẹ́ tọ́ ọmọ sì gbọ́ wọn fẹ́ wọn náà tó ṣé ká máa wá wòran àní wòran ọjà bó ṣe jẹ́.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ sáré ṣe ìkéde kan ní ká tó máa bá question sí. IPC program ó máa wáyé ní láti on the 22 sí 26 ní Muslim Comprehensive High School. So ó máa bẹ̀rẹ̀ ní aago 4:30 nírọ̀lẹ́ ọjọ́ Friday yẹn ní 22, ó sì máa parí ní 26 Tuesday. Wọ́n ní fún àwọn ọmọ kéékèèké wọ́n san ₦500. So àwọn ọmọ tó bá jẹ́ student gẹ́gẹ́ bí àwọn táwọn school báyìí, àwọn máa san ₦600. Àwọn tó bá jẹ́ àwọn títí ti ṣe, àwọn máa san ₦800. So ìbéèrè yìí lọ báyìí pé wọ́n ní tí ọkùnrin àti obìnrin bá ṣe pé wọ́n ti yára wọn ti pẹ́, ṣùgbọ́n yíyára wọn yẹn wọn ọ̀la bóyá wọ́n kọra wọn gba ọ̀nà Islam ní àbí kó ṣe pé obìnrin kan wò pé ó ti sú mi, ó kàn kó ẹrù lẹ́ẹ̀kan náà, ọwọ́ á tún pẹ́, ó tún pẹ́ sáà, wọ́n tún wá padà ríra wọn, wọ́n wò pé àwọn fẹ́ wà padà láti máa jọba àti àwọn padà, ṣé kí wọ́n ṣe òyìgì míì ni àbí wọ́n kàn máa bára wọn lọ?
Alhamdulilayi, lábẹ́ òfin Ọlọ́run, tọkùnrin tó bá ti fi ìyàwó rẹ̀ lẹ̀ fúngbà pípẹ́ láì jẹ́ kọ́kọ́ lẹ̀, tí wọ́n bá tún fẹ́ padà, wọ́n padà pẹ̀lú igi àkọ́kọ́ ni, wọn ò ní tún igi so. Gẹ́gẹ́ bá Nàbí Muhammad sallallahu alaihi wa sallam bí wọ́n ti ṣe dọ́mọ wọn Zainab padà sọ́dọ̀ ọkọ rẹ̀ Abul As pẹ̀lú igi àkọ́kọ́ lẹ́yìn ọdún 2, nínú rìwáyà kan lẹ́yìn ọdún 6, Ànábì dá padà sọ́dọ̀ ọkọ rẹ̀ pẹ̀lú igi àkọ́kọ́. Rìwáyà tó wá tó lánàbì sallallahu alaihi wasallam ṣe ni wọ́n dá padà pẹ̀lú igi tuntun, rìwáyà tó lẹ̀. Eléyìí túmọ̀ sí pé tóbìnrin bá pẹ̀lú ọkọ rẹ̀ tí wọn àjọ gbé mọ́ báyà látàrí àwọ̀, tọkọ sì fura tọ́mà dájú wípé wọ́n sọ wípé òun kọ̀ lẹ̀, tí èsì ṣe pé ìyàwó náà ṣe kólọ̀, igi náà sì ń bẹ láàrin wọn. Gbogbo ìgbà tí wọ́n fẹ́ padà, wọ́n lè padà, kò sí tó burú mẹ́ náà.
Tí wọ́n ti bá a sọ̀rọ̀ nípa question sí wọn ní wulẹ̀ dáhùn rẹ̀, ìyẹn nípa nikahul mut'a, wípé kéèyàn kàn fẹ́rẹ̀ èèyàn, wípé wọ́n fẹ́ jẹ̀gbádùn díẹ̀ kó tún kọ́lẹ̀ àbí kó máa ṣe máa káàkiri àbílẹ̀ yẹn.
Kò ní ìdí kíkọ́ lẹ̀, ẹ ti fẹ́ra yín títí dìgbà báyìí, àsìkò tí àsìkò yẹn bá tó kọ́ńtrákìtì ti tán, kí kálukọ́ máa lọ lọ rẹ̀. Eléyẹn jẹ́ lánàá àwọn ṣíà ká sọ́ra fún lẹ́ẹ̀mẹ́nu tàkúté táwọn ṣíà ń dẹ́lẹ̀ fáwọn ọ̀dọ́ láti sínà zina fún wa. Kẹ́sì máa pé inú tí wọ́n fi lè mú àwọn èèyàn náà ní pé wọ́n á máa ṣe zina ọ̀fẹ́. Kọ́lọ̀ ń bọ́dá kọ́kọ́ ṣàánú wa náà.
Wọ́n ní tí ọkùnrin àti obìnrin jẹ́ bá ti gbà páwọn fẹ́ra wọn, ṣùgbọ́n àwọn òbí wọn ò tí fọwọ́ sí, bọ́yá òbí obìnrin àbí òbí ọkùnrin wọn sọ èyí tó jẹ́ bẹ́ẹ̀. Wọ́n ní ìgbà wo wọ́n lè ṣe tó ṣe pé tí wọ́n ń ṣe yẹn kò ní di kọ́sì.
Alhamdulilayi, kìí ṣe fífọwọ́ sí bàbá ọkọ àbí ìyá ìyàwó la need. Bàbá ìyàwó òun la need fífọwọ́ sí tiẹ̀. Tó bá ti ní mo fi fún ọ, ó ti di ìyàwó rẹ̀. Bàbá rẹ̀ ọba àmọ́ gbà àwọn ọmọ mọ̀ ṣebí ọlọ́fẹ́ fẹ́ yàwó. Bàbá ìyàwó ló fi fún ọ, bàbá tiẹ̀ ló mi ò tí ì fẹ́ yàwó tèmi, kìí sẹ́yìn lẹ́fẹ́ fẹ́ yàwó bàbá. So torí di eléyìí ọjọ́ bó ṣe jẹ́ mbẹ́ o. Wọn á ní ẹ títí gbà wo aslan Islam ọ̀fà yìí gba á máa múra ẹni lọ́rẹ̀ẹ́ ká ìbàjẹ́ ni. Ẹ gbọ́ nínú àdìsí sahih, Ànábì sallallahu alaihi wa sallam wọ́n ní al-aynani zinahuma an-nazar, wọ́n ní zina ojú méjèèjì, ẹ̀yìn ojú méjèèjì òun náà ní wíwò. Wíwò tó tójú èèyàn bá ń wo obìnrin zina ni. So ẹ wá tún jọ ń wà, ẹ tún jọ máa kọ lẹ́tà síra, ẹ tún jọ máa jókòó àbẹ́rẹ́ nǹkan mẹ́wọ́. So ẹ wá ní kí ni courtship, kí ni jẹ́ bẹ́ẹ̀, kí ni a fẹ́ fi sẹ́nu Islam? Àní tí wọ́n bá ti tó ọkọ ní ni kò lọ sí ṣọ́ọ̀bù alágbẹ̀dẹ, o tí tó kóró ń lọ ọ̀rọ̀ kọ́ àwọn kò ní ta fún ọ. So eléyìí túmọ̀ sí pé ẹ má ṣe karambà ní ẹni tí ó bá ti tóbi ìfẹ́ kọ́ má yọra rẹ̀ lẹ́nu. Lábẹ́ òfin Ọlọ́run kò nídìí pé àwọn ara ẹni fọ́dún kan, àwọn ẹni fóṣù 6,
Gbogbo ẹ̀ pápápá nígbà tí a bá fi rọ́ṣù kan oṣù méjì kí gbogbo nǹkan ti bọ́ sí kó wá lè rẹ. Kí náà ń dàgbà sí rọ́? Nítorí pé gbogbo à ń dàgbà sí oríṣiríṣi ìbàjẹ́ ní ṣẹlẹ̀. Gbogbo àwọn ẹja ni wọ́n bímọ yìí náà nìsín. Ìgbà tó máa wo gbogbo tí bàbá ọmọ ńlá kalẹ̀, pàápàá bí tí wọ́n ti gbẹ́sìn Ọlọ́run ọba yìí, tó máa la gbogbo kọ̀ǹdíṣàn kalẹ̀ torí pé káì bóòlù ti fẹ́ pélé dákúnjẹ́ adẹ́ta fẹ́ dánwò wò. Wọ́n bá ṣe sìná, wọ́n bá doyún, ṣe dárí sèmọ́ lọ gbàdúrà bàbá rẹ nu, dákun bí máa ń tiẹ̀ darí, ó tún bí kejì, ó tún bí kẹta. Ṣùgbọ́n àti bá sì tètè ràn wọ́n lọ́wọ́ tí nǹkan yẹn bá bọ́ sí ní rọrùn, àwọn kò ní gbàgbé yín láéláé. Sọ ẹ ká kí sáàrin yẹn torí di eléyìí báyìí, bàbá ò tí fọwọ́ sí. Ìgbà míì gan-an táwọn èèyàn bá ń lè condition kalẹ̀ gẹ́gẹ́ yóò tún máa pa yẹn. Ìgbà ìyàwó kan bẹ wájú wa nísìnyí, tó ọ̀rọ̀ tí lè tẹ wá yọjú àti ẹ̀ lè tí fún yín lọ́jọ́. Ẹ káàbọ̀. Bí gbogbo ẹ pápọ̀ kí gbogbo kálukú ọmọ lọ lọ́rẹ́ àti rẹ̀ náà kọ́ lọ lọ́kàbúrò tó lọ ṣé ká dára àwọn kankan náà. Àbúrò rọ́kọ, ẹ̀gbọ́n tí rọ́kọ, ẹ wá ní ẹ da aago ọwọ́ aago eléyìí dúró de tẹ́lẹ̀. Torí de eléyìí ẹ tètè jẹ́ káwọn ọmọ yẹn ọmọ lọ́kọ. Tó bá ti rọ́kọ ẹjọ́ máa lọ rẹ̀. Ẹ fàdúrà sí kọ́nà ọ̀bọ ràn lọ́wọ́ náà.
Wọ́n ní ẹ sọ yìí pé bóyá níbi bóyá lẹ́kọ̀ọ́ ìta sí last tàbí ibi ilé náà. Wọ́n ní wípé àwọn obìnrin yìí pé wọ́n wà ó sì pé wọ́n ń wọ́kọ. Ṣùgbọ́n wọ́n á yí pé àwọn máa ń kọnu sí wọn, ṣùgbọ́n wọ́n pé ọlá fún nǹkan ayé, so wọn wàá gbà wípé ẹ̀sìn báwọn obìnrin gbà pé.
Alhamdulillah. Bẹ́ẹ̀ni, aṣọ ọdún yẹn pé fọ́ọ̀mù wà. Fọ́ọ̀mù wà fẹ́ni tí máa ń wọ́kọ àbẹ́ni tí máa ń wáyàwó. Ṣùgbọ́n ọba ni lọ́kàn jẹ́ pé àwọn ọkùnrin ní sìn wá. Lẹ́yìn ìdánilẹ́kọ̀ọ́ ti jọ̀ ara àwọn ẹni tí wọ́n wá wà láì. Pé tí a bá ti rí àwọn obìnrin tó yọjú o, òun bùkátà wàláì. Ṣùgbọ́n ìsìn àti ìróbìn kan tó yọjú, àwọn ti gbọ́n jù gẹ́gẹ́ wọ́n wá lọ sí ẹ̀rọ gbàǹjo. Kéésì gbàǹjo wàláì. Nítorí pé wọ́n làwọn kọnu sí wọn, wọn ò ní dáhùn. Ẹlòmíràn máa wo pé kí ni wọ́n tó 100 level, 120, ẹ̀ sì bí level. Tó mo rò pé ẹni tó ṣèbéèrè tó rán wa létí ni à ń tún kéde asọ́dọ̀tún báyìí. Gbogbo ọkùnrin tí máa ń wáyàwó, tí ń wá obìnrin àti sọnù mẹ́jẹ̀mú kọjá ẹni tó lẹ́sìn àbí bẹ́ẹ̀ kọ́ ni. A sì mọ̀ kọ́ ẹni tó lẹ́sìn náà àwọn obìnrin wọn ò ní tinú, wọn ò ní tinú inṣàlá. So àwọn obìnrin tó lẹ́sìn táwọn náà sì ń wọ ọkọ tó lẹ́sìn, táwọn náà má tinú, kí wọ́n fi hàn, kí wọ́n là síta. Kò sí wàhálà, ẹ̀kan wá gba fọ́ọ̀mù ní Al-Madina ni kẹ́ẹ̀fì lẹ̀. Ọ̀dà òwúrò wọ́n ní ó ṣeéṣe káwọn obìnrin ọmọ tijú pé ṣé fọ́ọ̀mù kọ́ fẹ́ wọlé kó lọ́lọ́ gbà ní àbí òkú? Náà fọ́ọ̀mù tí ètò akéde tó ní sọ wọ́n ní wọ́n lè máa tijú kò burú. Á àṣàyàn ẹnìkan nínú àwọn obìnrin tó jẹ́ pé a kò fọ́ọ̀mù yẹn fún ẹni tó bá fẹ́ gbà lọ́dọ̀ wọn kó máa gbà lọ́dọ̀ obìnrin straight inshallah. Nítorí pé àwọn ẹni tí wọ́n ń fi dìmáàdì wọn hàn náà àwọn ọkùnrin wọn pọ̀. A sì mọ̀ pé lódodo àwọn ò lè ṣe sábàbí kó jẹ́ pé ẹ fẹ́ra yín wà máa fìyà jẹra yín inshallah. Ẹni tá a rí pé tẹ́ ẹ bá jọ fẹ́ra yín kò ní burú, iná láti sábàbí kẹ́ fẹ́ra yín. So eléyìí kò sí nǹkan ń bẹ̀, kò sì sí tó burú ń bẹ̀ lábẹ́ òfin Ọlọ́run. Eléyìí ò burú, kò sì sí nǹkan àtijú ń bẹ̀, nítorí pé ń bẹ́ẹ̀ nu at-ta'awunu 'ala al-birri wat-taqwa, èyí tọ́lọ́run ọba wa ń fẹ́, tọ́lọ́run sì fi pa wá láṣẹ, Ọlọ́run ọba yóò sì rọrùn fún wa. Torí pé ńgbà míì à ń tinú à ń tara ẹni jẹun náà ni máa sún wọn bá àwọn ọ̀daràn. Ó sì ti mọ̀ yín pé tó bá ti lè wọlé ọ̀daràn, ìjọ kan lásán ó ti damage. Ẹ sì mọ̀ pé ìjọ kan ìdájọ́ rẹ̀ ní ti gbogbo gbèsè ayé tẹ̀jọ́ sí. Tọ́ kó kúkú tó láti pilẹ̀ lọ́nà tẹ́lómi lè máa bú ọ, àwọn tó rí ń bẹ́ńbẹ̀ fún ọ òrè láíláí. Torí de eléyìí, ẹ má jẹ́ àtàrà wa jẹ o. Ó sì ń bẹ́ẹ̀ nù àwọn obìnrin, àwọn tó ṣe pé ẹ̀tànjẹ tí wọ́n ń ṣe fúnra wọn, ó ní pé mo wọ́n jù bẹ́ẹ̀ lọ, mo wọ́n tayọ pé èmi kò sẹ́ni tó dínwó, kò sì sẹ́ni tó wọ́n. Àníkọ́lọ́ mẹ́jẹ adilẹ̀ ẹ̀ torí tápọ̀ ọ̀lẹ̀ kó dilẹ̀ bá bọ̀, ó gbéra rẹ lọ bá àwọn ọkùnrin dáwùjọ ọmọ abẹ wọn tí wọ́n pè kí la fẹ́ fi ọ sí, kọ́lọ́ mẹ́jọ tọ́ sí wa. Torí de eléyìí, kéèyàn ó gbìyànjú kó ran ara rẹ̀ lọ́wọ́, Ọlọ́run ó sì ràn gbogbo wa lọ́wọ́. Lódodo, ó wù kálukú láti fẹ́ gómìnà, ó wù kálukú láti fẹ́ kọmíṣánná, ó wù kálukú láti fẹ́ chairman local government. Ṣùgbọ́n ẹ̀rọ pé tọ́lọ̀ kọ́ pé ọ̀fà aláàrù aláàrù náà ni ọ̀fẹ́. Tó torí ẹ̀ má tara rẹ̀ jẹ. Ẹni tó bá mọ̀ kó ní bùkátà, àwa ti ń kéde ẹ̀kejì ní ẹ̀kejì ní. So ẹni tó bá mọ̀ kó ní bùkátà kó má tara rẹ̀ jẹ, Ọlọ́run ràn wá lọ́wọ́ náà.
Wọ́n béèrè wípé ìgbà tí àwọn tí gbọ́ ẹ̀sìn yìí dáadáa wípé àwọn fún obìnrin kan lóyún tó ó ti wá bímọ fáwọn. Wọ́n ní ìgbà tí àwọn wá gbọ́ ẹ̀sìn yìí yìí pé wọ́n ń dun àwọn wípé kí ni káwọn wípé.
Wọ́n máa tọrọ àforíjì láéláé, wọ́n máa tọrọ àforíjì pẹ̀lú pé ọmọ yẹn kì í sọ ọmọ wọn, ọmọ yẹn ò ní jogún wọn, ogún ìyá rẹ̀ ní ọ̀jẹ̀, ìyá nìkan ló lè jogún rẹ̀, ọmọ yẹn ò ní bàbá. Ṣùgbọ́n fọlá pé ẹni náà fi àbámọ̀ rẹ̀ hàn, ó sì fi hàn kó ń túbá àti kó òun ní padà sídìí rẹ̀ má. Ó lè dá wá, ó lè dá wá ká kọ́ ọlọ́gbọ́n kan èyí tó lè lò láti fi sọmọ yẹn láǹfààní lẹ́yìn ikú rẹ̀. Ọmọ yẹn ò ní jogún rẹ̀ o, àmọ́ náà kan wà tó lè fi sọmọ yẹn láǹfààní lẹ́yìn ikú rẹ̀. Kì í sọmọ rẹ̀ ṣùgbọ́n ló ṣe sábàbí tó fi wá. So ṣùgbọ́n náà wọ́n ló fi lè ṣe láǹfààní lẹ́yìn ikú rẹ̀, ó lè dá wá ká kọ́ ọlọ́gbọ́n yẹn.
Wọ́n béèrè pé kí ni ìhà tí Islam kọ sí masturbation pé.
Kọ̀tọ́ kọ̀tọ́ òun náà ní kéèyàn máa mà kọ́ máa fi vaseline, kọ́ máa fi rárá rẹ̀ lábẹ́ bí kò ń fẹ́ mú màní ìjáde, àbí kọ́ lọ́ọ́ rọ́ṣẹ́ tó yẹ kó máa fi wẹ̀, kọ́ máa fi rárá rẹ̀ lábẹ́ kó ń fẹ́ pọ̀ màní ìjáde. Islam ò faramọ́, torí kọ́ náà ni walladhina hum li furujihim hafidhun illa ala azwajihim aw ma malakat aymanuhum fa innahum ghayru malumin faman ibtagha wara'a dhalika fa ulaika humul 'adun. Àwọn ẹni tó ṣe pé máa ń ṣọ́ abẹ́ wọn, wọ́n máa gbé sá àyàfi fáwọn ìyàwó wọn àtàwọn obìnrin tí wọ́n ní kápá lé lórí. Wọ́n yìí sẹ́ni ikú látàrí pé wọ́n ṣọ́ abẹ́ wọn fún ìyàwó wọn, wọ́n ṣọ́ abẹ́ wọn lọ́dọ̀ àwọn ẹrúbìnrin wọn. Ṣùgbọ́n ẹni tó bá wọ́n ọ̀nà mi o láti gbọ́ bùkátà tiẹ̀ yàtọ̀ sílẹ̀ yìí, àwọn ọlọ́tẹ̀, àwọn olùtakùtọ̀ lọ. Tó inú rẹ̀ náà lẹni tí ń lu ọṣẹ, lo vaseline bí para láti fi yọ màní ìjáde lára rẹ̀, ìbàjẹ́ ńlá ní í ṣe ọ̀tọ̀. Wọ́n sì jẹ́ ọ̀tàn jẹ ohun tápá kan nínú àwọn olùmọ̀ sọ pé kò burú, ó burú, nítorí pé tí ẹ̀sìn Islam bá gbélé yìí láyè, ta ló túkù tí ọ̀lọ́lé ọkọ mọ́? Tó bá gbé tí bàbá tiẹ̀ ń ṣe nu láyé, tí wọ́n bí ọ? Tó bá sì jẹ́ pé tí ìyá tiẹ̀ ń ṣe nu, ṣé wọ́n bí ọ? Wọ́n ní bí ọ. Torí di ilé fẹ́yàwó, fífẹ́yàwó ní Islam ní ká fẹ́yàwó. Ẹ̀dínmú ẹnìkan kì í ṣe irú rẹ̀ kó tún fẹ́yàwó náà o, torí pé tó bá fẹ́yàwó yóò fi àjẹ, torí pé tó fẹ́ ṣe tó fẹ́ rí lára ìyàwó náà ni wọ́n náà ti máa bó ṣe máa yọ̀.
Obìnrin náà ní ọ̀fẹ́ náà ìwọ náà ti mọ bó ṣe máa yọ̀. Islam ọ̀faramọ́. Ẹ wọ́n wò bàjẹ́ tí ọba tí ọwọ́ àṣẹlẹ̀ láyé nígbà tá a bá gbàgbà kúgbà láyé, àwọn èèyàn ní bí màmá yóò di pé àwọn àǹtí yín wọ́n kúnlé bàbá yín wọn ò ní rọ́kọ, àwọn àbúrò yín wọn ò ní rọ́kọ. Ìbàjẹ́ ṣẹlẹ̀ àbí òní ṣẹlẹ̀? Yóò ṣẹlẹ̀. Torí délé Islam ọ̀faramọ́, ká ṣọ́ra fún un. Àwọn ẹni tí sì máa ṣe irú rẹ̀ lọ́pọ̀lọpọ̀ náà làwọn ọmọ sùkúù. Ibi ká ti lọ́ọ̀rẹ́ burúkú tí wọ́n mọ sọ̀sọ́kúsọ fún wa. Wọ́n mọ ẹgbẹ́ àkíníkà tó ń ṣe àkọ́dà gan ń jẹ òun gbádùn ẹ o, àwọn náà lè try rẹ o, make it try ah, má try o, kódà o, kọ̀tọ́. Nínú aburú tó wà ń bẹ̀, even medically, aburú wà ń bẹ̀ gan wàhálà ẹ̀ máa kó bọ́pọlọ, ìmọ̀ kó bọ́pọlọ. Kọ́dà ẹlòmíì ṣe títí títí ó fi di pálí jẹ̀nu wọ ara rẹ̀. Eléyìí ṣẹlẹ̀ gangan tó múra rẹ̀ wá tí sì fẹnu ara rẹ̀ sọ. Ó ní òun ò lè má ṣe jọ kan, òun á ṣe títí débi kó òun fi rí pálí jẹ̀nu tí ó ti kọ lù ú. Torí ẹ̀ sọ́ra, fi ti ẹ̀kọ́ gbọ́n, má jẹ́ wọn fi ti ẹ̀kọ́ gbọ́n. Torí délé ìyàwó ni kò fẹ́ o, má tara rẹ̀ jẹ o. Lẹ́yìn náà, a máa kọ́wọ́ pọ̀ dílé mẹ́wàá, kì í ṣe tọ́da o. Ìyẹn sùn ọkọ̀ bọ́ ṣòkòtò, ìfọ́ péjì rẹ̀ jó, ó burú o. Níbi títí bẹ̀rẹ̀ nù. Ká máa rìn lọ lójú ọ̀nà, ká máa fọ́ pábẹ́lẹ̀ mẹ́wàá, kí ni ṣé nǹkan sọnù bẹ̀rẹ̀? Tó gbogbo bí àwọn kan ṣe máa bẹ̀rẹ̀ nù. Tó tẹ́ bá ti rán àwọn ọmọdé kékeré máa gbà lọ́wọ́ wọn gbogbo Olúwa burúkú yàn. Torí ẹ̀ lè jẹ́ bó ti ṣe jẹ́, ìyàwó ni wọ́n fẹ́. Ẹ wo ìkẹ́ Ọlọ́run bó ti ṣe pọ̀ tó lábẹ́ òfin Ọlọ́run. Tó bá pé ìyàwó rẹ lọ́gbà bẹ́ẹ̀ rẹ mú ńlọ́wọ́ abọ́ ṣe abẹ́ rẹ títí tí màní ìfi jáde ládàá ló tún gbà. Ẹ wo nǹkan mẹ́fà, àmọ́ wọ́n fúnra ara rẹ lọ́wọ́ ara mú lọ́wọ́ ṣe bẹ́ẹ̀, ọ̀daràn ni ọ́. Náà ẹ̀yin ò béèrè ẹni tó béèrè ní ká béèrè rẹ̀ náà.
Eléyìí kò jọ mọ́ nípa ọ̀rọ̀ ìgbéyàwó, ṣùgbọ́n wọ́n ní pé wọ́n béèrè pé àwọn náfìlà tẹ́ máa ń yàn ní nísfu Ṣàbán.
Ẹjọ́ ẹ̀ka béèrè mi kò jẹ́ mẹ́ta sọ. Tó ti pé ní sùn Ṣàbáàn kama yẹn náfìlà bẹ́ẹ̀ bídíà ni. Kò sínú lànà Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam. Ẹgbẹ́ bídíà ti pọ̀ jù táwọn èèyàn dálẹ̀, wọ́n sì fi ń ṣe gbájú ẹ̀ fáwọn aráyé. Bí á náfìlà kan bẹ lórí gbogbo èèyàn wọn á pẹ́ ní bọ́ta, eléyìí wọn àdádálẹ̀ kọ̀tọ́. Iná la fi sọ pé nínú súnà, ẹni tí o bá ti lè gba àwẹ̀ kankan nínú oṣù Ṣàbáàn tó sì bá fi dá sí méjì, ó gbọ́dọ̀ gba àwẹ̀ mọ́. Eléyìí ní súnà. Àmì tí bá ti ń gbà á bọ̀ tẹ́lẹ̀ àbí ń gbà á nígbà kúlẹ̀kú, ó lè máa gbà á lọ bẹ́ẹ̀. Àmì tí ọ̀pá kankan oṣù wa dá méjì wá bẹ̀rẹ̀ bí dà àdádálẹ̀. Torí àwọn wa lọ kírun kan ní oṣù Ṣàbáàn, gbogbo àdìsí tó wà pa rẹ̀ kò fẹsẹ̀ rìn lẹ̀. Lọ́jà ló ti ṣe jẹ́ náà.
Wọ́n ní sí ó lẹ́tọ̀ọ́ fún obìnrin tó ṣe pé ó ti lọ ilé ọkọ kó ṣe pé yóò mọ̀ ṣiṣẹ́, bóyá wọ́n ṣiṣẹ́ ọ̀kan fún àbí àwọn sẹ́mi?
Wọ́n ní sọ́tọ̀ fóbìnrin tó ti lọ ilé ọkọ pé kó máa ṣiṣẹ́ tí ó fi máa wówó. Bẹ́ẹ̀ ni kò sí tó burú bẹ́ẹ̀ lópin ìgbà tọkọ rẹ̀ bá ti lè bọ̀. Nítorí pé tọkọ bá ti fẹ́ ìyàwó, jíjẹ mímu rẹ̀ nínú àwọn nǹkan tá a tún ṣàlàyé nù gbọ̀ báyà, ìwọ obìnrin lórí ọkùnrin, ẹ̀tọ́ ọkùnrin lórí obìnrin. Ọ̀rẹ́ yẹn lọ́jọ́ lórí rẹ̀ kọ́ ọgbọ́ ìyàwó rẹ̀. Torí tí àbá tó bá bọ́ máa ń ṣe àbùkátà kan ṣe pàlákàrà. Nígbà tá a sì ti fẹ́ ìyàwó tán, jíjẹ mímu rẹ̀ ó ti dọ̀ràn ẹ̀ lé wa lórí ibi tí ó gbé tí ó wọ̀. Tóbi náà bá wa lọ ṣiṣẹ́, ó ní í ṣe pẹ̀lú pé sí ọkọ rẹ̀ yọ̀ǹda fún ọkọ rẹ̀ ò sì lè ṣe, kò lè sí ẹ̀tọ́ fún. Ọkọ ń ṣẹ̀tọ́ fún ó wù láti jáde, tọkọ bá yọ̀ǹda fún kò sí wàhálà bẹ́ẹ̀. Àmọ́ o tí ọba wa jáde, ó gbọ́dọ̀ pa òfin Ọlọ́run ọba mọ́. Iṣẹ́ tí ó sì gbọ́dọ̀ bí kò máa lúpọ̀ máa ọkùnrin. Kò sì gbọ́dọ̀ wẹ̀wù tí ó fara rẹ̀ síta. Tí bá ti lè ṣe àwọn eléyìí kò sí wàhálà náà.
Wọ́n ní sí ó lẹ́tọ̀ọ́ ká lọ sí marriage, ká lọ sí ìgbéyàwó ní court?
Ìgbéyàwó ní kóòtù báwo? Ṣé pé kóòtù á lọ gbàwé bá a fẹ́ra wa, bàbá á lọ
so yìí.
Wọ́n bóyá kò sọ̀rọ̀ pẹ̀lú.
Rárá o, nínú òfin ẹ̀sìn Islam kò tọ́. Ètò wà nínú òfin ẹ̀sìn Islam ó ní pé tí bàbá bá ti fọmọ fún ọkọ, tọkọ bá sì gbà, ó ti parí. Ṣùgbọ́n níbi tí wọ́n ti lo ṣẹ̀ríà ẹ̀sìn Islam, wọ́n máa ń pa àwọn kan ní al-ma'dhun ash-shar'i. Al-ma'dhun ash-shar'i ní gbogbo àdúgbò ìlú wọn wà. Òun lẹni tó ṣe pé tẹ́ bá so yìí, tẹ́ bá fẹ́ so yìí ní ìsìn, ẹ pè bàbá tó fẹ́ fọmọ fún yẹn, yóò pè wá sílé rẹ̀. So nígbà tó bá pè wá sílé rẹ̀, yóò sọ yìí pé tọ̀ mọ́ fọmọ mi fún lágbájá níwájú aṣojú kóòtù ṣẹ̀ríà, mọ́ fọmọ mi fún lágbájá. Ọkọ náà sọ pé mo gbà. Àwọn ẹlẹ́rìí méjì ọwọ́ àmì wọ́n jẹ́rìí sí nítorí òun rí yùn lọ́wọ́ àkọọ́lẹ̀ fọ́ọ̀mù tiwa tí ó fi bàbá ìyàwó, ẹ̀yìn ọkọ ìyàwó, ìyàwó ni wàá jókòó àníjì rẹ̀ nínú òfin ṣẹ̀ríà pé kí ìyàwó wá jókòó ká tó so yìí. Ẹ̀yin lẹ́yìn máa fi tẹ̀ tí rí yùn. Tọ́ nígbà tí wọ́n ti wá fíìlì fọ́ọ̀mù, ẹlẹ́rìí méjì tó wà mẹ́ wọ́n sáìn. Màdúró ṣẹ̀rí òun náà wá sáìn, yóò stamp pépà yẹn. So pépà yẹn lẹ́wọ̀n á mú lọ sí kóòtù ṣẹ̀ríà níjọ́ kejì àbíjọ́ kẹta àbígbà tó bá rọ̀ yín lọ́rùn. Kóòtù ṣẹ̀ríà òfin wá gbé ìwé kan jáde fún yín pé tọ̀, lágbájá ti fẹ́ lágbájá. So ìwé yẹn lẹ́mọ̀ á lò. Àyìnbá àmọ̀ tó máa jọ ń travel pẹ̀lú ìyàwó rẹ̀, ẹnìkan lè dá yín ló pé obìnrin wo lélẹ́yìí, ìyàwó mi ni, ìwé tẹ̀ fi fẹ́ ra yín kọ́ ò lélẹ̀. Àmọ́ kí wá sí court marriage tẹ́ ẹ̀ lọ sí kóòtù agbárí ọmọ èèyàn tó jẹ́ pé ọpọlọ ọmọ èèyàn wọ́n fi ń dájọ́ ń bẹ̀, ẹ wá ní wọ́n so yín pọ̀. Islam ò faramọ́, Islam ò faramọ́. Sẹ́yìn kóòtù gan from A to Z rẹ̀, Islam ò faramọ́, kò faramọ́, nítorí pé ní tí wọ́n fi ń ṣèdájọ́ ń bẹ̀ ọ̀tàkùtọ̀ lọ. Ọlọ́sìn ní afa hukma al-jahiliyyati yabghun wa man ahsanu min Allahi hukman liqawmin. Torí ẹ̀ ṣèdájọ́ ayé ojú dúdú lẹ̀ fẹ́? Ọlọ́run pín ìdájọ́ sọ́nà méjì, kò pé mẹ́ta. Nínú kọjá tọ́lọ̀ àbí kọjá tójú dúdú. Tọ́lọ̀ lẹ́ fẹ́ ni àbí tójú dúdú? Tọ́lọ̀. Torí de eléyìí báyìí, kò sí tó burú pé tẹ́ bá fẹ́ ra yín, kẹ́ wá lọ gbàwé kan lọ́dọ̀ àwọn mùsùlùmí, wọ́n sì wé kan fún yín torí àyè bá mọ̀. Olùfẹ́ sí passport fún ìyàwó rẹ̀, olùfẹ́ jọ travel fún ọgbẹ́ bó lọ jẹ́ sí ọ, ìwé tó bá ti fún ọ yẹn ti tó, ó ti tó, ò nídìí láti lọ gba ti kóòtù kankan náà.
Wọ́n wí pé ẹni tí ó pààkì dáwà bọ̀ síta wípé kí wọ́n á gbé fún bẹ́ẹ̀. Wọ́n bẹ̀rẹ̀ wípé tí ọkùnrin bá fẹ́ ju ìyàwó mẹ́rin tó wá sí pé kó tó kú, ó ti wá pín ogún yẹn kalẹ̀.